Ògúngbẹ̀ni o, Àkànní ló tún gbé tuntun dé, ọmọ Ògúngbẹ̀ni, òun ló ṣàlẹ̀ iṣẹ́ ọpọlọ. Kò lè ṣe kó má ṣe rí bẹ́ẹ̀, ilé ló ti bá ló bọ́ ọgbọ́n pẹ̀lú òye, ló bóye pẹ̀lú mọ́ o. Àwòkọ́ṣe kọ́ tí ò bá ya kíkanjú, ọlọ́pọlọ pípé, ta ló wá fẹ́ fi tiẹ̀ jọ? Ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tẹ ẹ̀yà bá ti bí ẹ̀yà lájọ, ọmọ tẹ ẹ̀yà bá ti bí o, ṣe bí ẹ̀yà náà lájọ. Bọ́mọ òjọ ṣòkòtò àjọ kìjìgbá ẹni bí ni lájọ.
Akọ́dá ayé o, aṣẹ̀dá ayé o, ọ̀run àwọn ọ̀run o, ìríkìrí mìmì, òrìbìríbí, òrìbìtìríbìtì, ọ̀gbàrá agbára tí ń gbálágbára mi tagbára tagbára, ìbàlẹ̀ ọmọ kò ní jù o, níwájú àdádá tó dálé ayé.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ ń bẹ. Ọ̀rọ̀ ń bẹ pẹ̀lú Olódùmarè.
Bẹ́ẹ̀ni.
Olódùmarè sì ni ọ̀rọ̀ náà. Ó papọ̀ sí ojú ẹ̀mí. Wátálì alimanara nkuli alifisa alihimusa alijabati. Fún ara yín ni kẹ́ ẹ tú ojú ara yín.
Aṣẹ̀dá ayé o, ọ̀run àwọn ọ̀run o.
Ẹ wò kòkò tẹ́ ẹ wò náà kàn ń. Ìgbín mẹ́ta ló wà nú ẹ̀. Ẹ lọ mú jẹ ní kọ̀ọ̀kan. Gbígbóná báwọn lẹ́ sì jẹ́. Ẹ máa jẹ́ ń gbígbóná báwọn. Tó bá lè tutù pẹ́rẹ́, ẹ yọ̀ lórí ilẹ̀ gbígbẹ, ẹ̀ sì ní dìde láì farapa.
Salika alayadina anumosokali. Ya lahura mọ́nà ikú wàlẹ́yà mọ́ sọ́ọ̀lì àlìlà káfa aláìka. Àdúrà alẹ́yìnláyì. Mọ̀sọ́lìnù àjàre faláhùmọ́ àmọ́ fàjàlè ríkà. Adalika wàjànà mọ́sọ̀fàlìkà.
Oró oúnjẹ gbọ̀ngbọ̀n ilẹ̀ ń jẹ.
Lọ́nà mi ò, Ọlọ́run bá pèsè ibi lọ́nà mi ò, torí àti làṣẹ ń ráyè oníṣẹ́ yìí.
Àlàyé, kí ni plans wa?
Àti ẹ pàwọ́ la lọ gbowó. Owó tá a dẹ̀ gbà kẹrin tá a bá sọ pé àgbà náà la gbà, ta ló fẹ́ mú wa sí? Ọlọ́pàá tó máa mọ́ lọ́rùn ò tí ì gbókun o.
Ọmọ nǹkan tẹ́mi rò ní pé kó má lọ boomerang o.
Ààbò mìíràn rú wo nìyẹn? Ẹ̀ ń sọ̀rọ̀ bí ọmọdé. Fáwọn wo? Ọ̀gá ọ̀gá ni wá o, gbàgbé yẹn o. Sọmọ kéékèèké kan tó lè ń sọ̀tìrú wa. Tó bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gan, tó tún fẹ́ ṣẹlẹ̀, àmọ́ àwọn tó lẹ́nu tá a máa kì mọ́lẹ̀, tá a tún máa fún ní nǹkan tó máa tún gbójú ń bẹ̀. Ẹ̀ ń ṣe báyìí kó ń bẹ̀.
Anyway, I always trust you. Mo trust you. Tó bá ti sọ bẹ́ẹ̀, kò sí wàhálà. Ẹ kò sí wàhálà. Ẹ ọ̀rẹ́ mi, kí wàá ní pínpín báyìí? Báwo la ṣe fẹ́ pín?
Yẹn ò ní rèégbé inú yẹn ti pín rẹ̀ lẹ̀. 20 mila lágbà. Ẹ̀dẹ̀ máa kọ́ yọ 10 mila. Àwa la ní àjẹmọ́nù tiwa ni. Ẹ̀dẹ̀ máa wá lọ gbé 10 mila tó kù sílẹ̀ fún in the house. Ìyẹn ni gbogbo àjọ máa ṣá. Ó yẹ kó ti yẹ.
Wàláì, mo máa ń gbádùn ẹ gan-an, mo máa ń gbádùn ẹ torí pé ó mọ́tò ni mo ṣe bá ẹ tò, kò yé ẹ. Bó o ṣe sọ yẹn, ó ti rí bẹ́ẹ̀, mo dẹ̀ ti wà pẹ̀lú ẹ, mo máa wà pẹ̀lú ẹ lọ́jọ́ kú ni, wàláì, kò sí wèrè.
Sí nǹkan tó jọ ọ̀gá ọ̀gá ni àti pẹ́ èèyàn máa ṣiṣẹ́ kó tó dọ̀gá ni.
Bẹ́ẹ̀ ni nà á, ó mọ ọjọ́ tá a ti ń bọ̀ ni ìdọ́ǹtè nà tẹ́.
Àlàyé tàbí pé mọ́tò yìí máa ń tẹ̀lé wa látẹ̀ẹ̀kan.
Ẹ́ níbo? Ṣé wọ́n fẹ́ kú ni? Mọ́tò ń tẹ̀lá wa lábàáyìí.
Ẹ no no no, ṣe sùúrù díẹ̀ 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 díẹ̀, sùúrù. Dá pé ara ń fún mi sí wọn. Ẹ ó dà pọ́n lọ tiwọn lọ́tọ̀ ni, wọ́n lọ tiwọn ni, wọ́n kàn fẹ́ lọ forí kó tí ò yẹ kán forí kó ni.
Àlàyé ó bẹ́ta o. Ogun máa fẹ́ jẹ́ wọn wẹ̀ straight ni. Èmi tó yẹ pé ẹ̀jẹ̀ tiẹ̀ ń wù mí bí mo ṣe wà, mo fẹ́ mẹ́jẹ̀, ogun mi fẹ́ mẹ́jẹ̀.
Ẹ ń lọ tiwọn ni. Àwọn náà jẹ́ tẹ̀lérú wa, èkú náà tẹ̀lé ẹ, ọba tẹ̀lé wa.
Kí shoot? Ó ní kí n má shoot.
Láyé mi. Owó olówó. Àwọn eléyìí, ṣáínà, èmi Olúwadámiláre, èmi tí mò ń gun ẹṣin lọ gún yéèyàn mọ́lé, tọ́wọ́ gun kẹ̀kẹ́ lásán wá káyà mi mọ́lé. Àwọn eléyìí, àwọn yìí, ọmọ ayé wọ́n wá sọ́dọ̀ olè gbé olè gbà, wọ́n ò ní lọ.
Àfi ká mú wọn.
A máa mú wọn.
Àfi ká mú wọn ní. 20 million.
Mílà.
Mílà. Àfi ká mú wọn.
Ẹ pẹ̀lẹ́, ọ́físà.
Who are you?
Orúkọ tèmi ni Adéọmọadé.
Adéọmọadé.
Bẹ́ẹ̀ni. Èmi ni ọmọ Balógun àdúgbò yìí.
Okay, ọmọ Balógun. Are you sure?
Bẹ́ẹ̀ni.
Okay. You can go.
Kí ni pọ́lọ̀ mi lọ?
Sir. Yes sir, Adéọmọdé ni sir.
Kí tèpẹ̀lú Adéọmọdé? Kí tèpẹ̀lú Adéọmọdé?
Òun ló jẹ́ kí n mọ̀ pé ọmọ èèyàn pàtàkì ni.
Over. Okay. Okay. Can you see?
Sir.
Àwọn boys tó kọjá nìsín ẹ sàmúlò bá ni wọ́n.
Yes sir. Ah!
No,
Ah, ah, mo tẹ́ tó pọ̀. Yeah.
Irọ́ lẹ fi pa o, èmi kọ́ mo ní ìbànújẹ́ o. Irọ́ lẹ fi pa, irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Èmi kọ́ mo ní ìbànújẹ́ o. Irọ́ o, èmi kọ́ mo ní ìbànújẹ́ o. Irọ́ lẹ fi pa, irọ́ lẹ fi pa o. Ọkọ mi, ǹlẹ́ o, ṣàlàáfíà ni?
Adúpẹ́ mà.
Ó jàre.
Mọ́mí, mo fẹ́ ròróró ni.
Òró?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ lọ́mù lọ́mù.
Mọ́mí, ẹ mú wá, ẹ jẹ́ kí n bá yín gbà.
Ìgbà mélòó?
Ẹ mú wá mà, ẹ mú wá, ẹ jẹ́ n bá yín gbà mà.
Ó dà.
Yes ma.
O ṣeun. Bí eléèlò?
Ẹ ìgò kan ni mà.
Ó dà.
Sọ mí látẹ̀yìn.
Ẹrù kí ni ẹ sọ yín látẹ̀yìn, iwájú ló ti ń sọ yín.
Àní kò sọ mí látẹ̀yìn.
Màámi, kí ni díẹ̀ gan ta ṣe ní kí n sọ yín látẹ̀yìn?
Gbogbo nǹkan lọmọdé tiẹ̀ máa ń fẹ́ mọ̀ ni. Àní kò sọ mí látẹ̀yìn.
Sọ yín o.
Jídé, ó dìgbà.
Ẹ níbo lẹ́ ń lọ?
Mo ń lọ rìn àjò.
Màámi.
Ṣé àmúwá Ọlọ́run lèyí ni? Àbọ̀gún ayé ní ká pè ó. Ṣé àmúwá Ọlọ́run lèyí ni o? Àbọ̀gún ayé ní ká pè ó. Abẹ́ nìkan ń bẹ lókùnkùn. Àwòrán sí gbangba ni àbí òkìlẹ̀ yọ Ọlọ́run. Ṣé àmúwá Ọlọ́run lèyí ni? Àbógun ayé ní ká pè ó. Abẹ́ nìkan ń bẹ lókùnkùn tó ń ta fàrọ̀ sí gbangba ni àbí òkìlẹ̀ yọ Ọlọ́run. Irú kìlẹ̀ yọ Ọlọ́run. Irú kìlẹ̀ yọ Ọlọ́run.
Kí ló dé? Kí ló ṣe? Kí ló ṣe mọ́mì? Ẹ́ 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 Jídé! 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 Wọ́n ní ìbọn ti bá mọ́mì ẹ. Wọ́n ní ìbọn ti bá yẹ.
Ṣé àmúwá Ọlọ́run lèyí ni? Àbọ̀gún ayé ní ká pè ó. Ṣé àmúwá Ọlọ́run lèyí ni o? Àbọ̀gún ayé ní ká pè ó. Abẹ́ nìkan ń bẹ lókùnkùn tó ń ta ọ̀rọ̀ sí gbangba.
Yàmi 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 yàmi. Ìyá Jídé. Ìyá Jídé. Ìyá Jídé, ẹ gbà mí.
Ṣé àmúwá Ọlọ́run lèyí ni? Àbógun ayé ní ká pè é. Abẹ́ nìkan ń bẹ lókùnkùn tó ń ta fàrọ̀ sí gbangba. Àbí òkìlẹ̀ yìí o Ọlọ́run. Irú kìlẹ̀ yìí o Ọlọ́run. Irú kìlẹ̀ yìí o Ọlọ́run. Ìdààmú fa ẹ̀dá ṣẹlẹ̀ bámbám. Irú kìlẹ̀ yìí o Ọlọ́run. Ilá àlàṣígbà ẹ̀dá kan.
Àṣírí mi tún kó aláàánú mi lọ o. Làbákẹ́. Mo dáràn, mo dáràn, aláṣírí mi aláàánú mi rèé. Mo dáràn o. Tèmi bá mi Làbákẹ́. Ìyá Jídé.
Oh baby, your body na fire. Oh. Dayo Crystal.
Slim C on the beat, baby.
Dali, what's up, Dali? Baby, what's up, baby? Oh yeah, honey, what's up, honey? Oh yeah, sweetie, what's up, sweetie? Baby, put it on me, come and chop a banana. Oh. Olómi ló máa rẹ̀ na you go tire oh. Yeah, the way you do it all, and I say you turn me on. Olómi ló máa rẹ̀ na you go tire oh. Oh yeah, wait for the mula. Oh baby, no catch you all. I'm a dancer, oh, I'm a dancer. Oh baby, your body na fire. Oh. You say you no go like go far away, far away, oh, far away. She not because your body body, you bolale, bolale, oh bolale. She not because say you fine, you bola, bola, èmi ni bola. Oh baby, give me all the love, oh, oh, no, no, oh no, no, oh no, no. Charlie, bend your way. Come give me that chop chop, Jeffrey C, baby. Make a fire your way. Baby, you tell me say you know me, oh. Why you can't play me, oh? Girl, I'm the boy with the money, oh. The big man with the body, oh. Baby, you tell me say you know me, oh. Why you can't play me, oh? Girl, I'm the boy with the money, oh. The big man with the body, oh. Baba, Charlie, what's up, Charlie? Baby, what's up, baby? Oh yeah, honey, what's up, honey? Oh yeah, sweetie, what's up, sweetie? Charlie, what's up, Charlie? Baby, what's up, baby? Oh yeah, honey, what's up, honey? Oh yeah, sweetie, what's up, sweetie? Oh baby, your body na fire, oh.
Hey,
So báwa ni business báyìí?
A dúpẹ́ fọlọ́run.
Ẹ máa máa rí ṣe o. But then, tí birthday tẹ́sọ̀, date wo ni?
Ah, what should be next month?
Ah, mo fi gbé nǹkan tí ẹ pé bí a kíákíá tẹ máa ṣe month.
No. Àmọ́ kò máa ń like pé kí n máa plan ahead, so call yẹn gbọ́dọ̀ bọ́ mi lọ́wọ́, that's all.
No, kò lè bọ́. Tó bá sì jẹ́ next month, ó sì free. Màá kàn ní láti book yín so that wọ́n ní gbé síta fẹ́ lómi.
No problem.
But then, ṣe wọ́n pé ká tó lè secure ẹ máa ní láti san part payment, ṣe mọ̀ ìyẹn ló máa fi wá lọ́kàn balẹ̀ pé.
Part payment báwo? Èmi máa san gbówó yín sìn ní fún mi ní.
Ẹ máa san sìn.
Of course.
Máa send account details wá sí.
Better.
So kẹ́ lè.
Jọ jẹ́ kí n rí àwọn guys tí mo wà ní.
Ok, ẹ jẹ́ kí èmi náà padà sí All right.
ọ́fíìsì. All right.
Take a gbọ̀ngbọ̀n. She say she like to gbọ̀ngbọ̀n. Hey, baby girl, move up. I know you like to turn up. Take a gbọ̀ngbọ̀n. She say she like to gbọ̀ngbọ̀n. Hey, baby girl, move up. I know you like to turn up. Fine girls, alpha. Big boys, alpha. Big girls, alpha. Everybody follow me, follow me, follow me. Fine girls, alpha. Big boys, alpha. Big girls, alpha. Everybody follow me, follow me, follow me. Johnson Poli, mo tútù dé, mo tútù dé, wọ́n ní mo ṣe tì, mo tútù ṣe, mo tútù ṣe. Girls, yeah, follow me. Big boys, yeah, follow me. Big girls, yeah, follow me. Everybody, yeah, follow me. You dey bust my head, you dey bust my brain. I'm thinking of you every night and day. Owó ti dé, ọlá ti dé, bàbá bá mi ṣe, Olúwa ti ṣe. Follow me is my motto, yóò bí èmi tó jẹ lóto. Follow me, kájọ máa ró, Johnson Poli, I go blow. Take a gbọ̀ngbọ̀n. She say she like to gbọ̀ngbọ̀n. Hey, baby girl, move up. I know you like to turn up. Take a gbọ̀ngbọ̀n. She say she like to gbọ̀ngbọ̀n. Hey, baby girl, move up. I know you like to turn up. Fine girls, alpha. Big boys, alpha. Big girls, alpha. Everybody follow me, follow me, follow me. Fine girls, alpha. Big boys, alpha. Big girls, alpha. Everybody follow me, follow me.
Ọlá.
Kí ló ṣẹlẹ̀ jàre? Ah.
Ọlá.
Kí ni má pè? Ah, kí ló ṣẹlẹ̀? Ọmọ, o ti pẹ́ jù náà. Ah, tètè dá mi lóhùn fẹ́ hand over fún ẹ. Kí ló ṣẹlẹ̀?
Ṣe mo ṣàtìpé ẹ tẹ́lẹ̀?
Kí ló wá ṣẹlẹ̀?
Wá, àwọn guys wà nílé.
Ṣáwọn bọ̀bọ̀ yẹn? Ah, ọmọ, láàárọ̀ kùtùkùtù Monday, àwọn ilé tí wọ́n bíbá látàárọ̀, as in before 7 náà tí wọ́n bíbá. Àwọn ilé ìjà ayé gan mọ ayé foreign làwọn ilé ìjẹun bíbá. Mo ṣe wà ẹ̀ wo, èmi gan ẹlẹ́dàá mi máa gbàbọ̀dé, èmi gan fẹ́ dàbí wọn.
Fọ́nì, ṣé àwọn èèyàn tó kó máa wò gbàdúrà yìí?
Jọ, ta ni kí n wo gbàdúrà o? Ṣé ẹni tí yà ń jẹ ni kí n wo gbàdúrà, àbí ṣé àwọn ilé ṣe wọ́n mọ àwọn ilé lówó lọ́wọ́ gan tí ó máa ṣe ìlú ìgan tí ó wà òkè ṣé kẹ̀kẹ́?
Láàárọ̀ Monday, wọ́n ṣàdúró fàájì yẹn, ṣé o mọ irú iṣẹ́ tó ń ṣe?
Wo bí iṣẹ́ tó wọ̀n kan máa ṣe, àwọn ilé ìjẹ ayé foreign ọmọ tí ó bá ṣe ìlú tí ò dáa náà, ṣé yẹ kémi náà wà bíbá yìí? Àti pé tó bá wò dáadáa, ṣé àwọn ilé ìfẹ́ jù mí lọ ní èjì? The same peer group ní wà náà, so kí ló ń sọ?
Fọ́nì, ṣé àwọn nìkan ní situation Nàìjíríà affect ni? Anyway, nǹkan tẹ́mi mọ̀ ni wípé sooner or later gbogbo wa la máa ṣàkáǹtì iṣẹ́ tá à ń ṣe.
Ó ṣáà ti mọ àwọn tí a sọ fún ẹ.
O ṣe. Kò sí wàhálà.
Ẹ tètè hand over fáwọn yẹn náà, ṣùgbọ́n later now.
Bàbá ṣe wà. Iṣẹ́ yẹn ni.
Ṣe é ṣúọ̀ pé tájọ ṣàdéhùn lórí owó yẹn ló wà ń bẹ̀?
Bàbá, ó yẹ kẹ́ ẹ trust àwọn boys. Wọn ò lè ṣí fún yín. Ó ti pẹ́.
Can go.
Ẹ kò sí wèrè, bàbá.
Má pèsè ibi lọ́nà mi o, Pèsè ibi lọ́nà mi o. Ṣé àmúwá Ọlọ́run lèyí ni? Àbọ̀gún ayé ní ká pè ó. Ṣé àmúwá Ọlọ́run lèyí ni o? Àbọ̀gún ayé ní ká pè ó. Abẹ́nìkan ń bẹ lókùnkùn tó ń ta fàóró sí gbangba ni, àbírú kí lèyí o, Ọlọ́run.
Ẹ jẹ́ gbégbọ̀n dúró. Ó dà, ó dà. Bíléèdì eléyìí ó dà, ó dà.
Ó rìn mí náà.
Ń gbà tó wá rìn nǹkan. Bẹ́ẹ̀ bá lọ̀dọ̀ bàbà, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀ yìí gbowó?
Ẹ ọ̀dà ọ̀ya, mo ti gbé e dúró.
Ó dà. Ẹ bá rẹ́rìn pẹ́ẹ́, àwo lọ́nu àgbọ̀n. Àwo lọ́nu àgbọ̀n. Láì gbowó. Ẹ jẹ́ gbẹ̀kẹ́ dúró. Ó dáa, kò burú. Ó yẹ wò ó. Àwọn bábà tẹ́ ń kówó fún. Ṣé léyìí bẹ́tà yìí?
Ah, eléyìí tún jọ̀lọ̀ o. Ó jọ̀lọ̀ ju èyí táwọn bábà máa bá mi fi kíní oníná ń ṣe lọ.
Ẹ tún ní sùúrù. Ẹ tún ní sùúrù.
Ah,
Yeah. My customer.
ó tún kù.
Fine boy, no pimples. Hey, ń dà yìí. Èwo leléyìí?
Longest ṣe ìkan nú àwọn ọmọ tí mò ń supervise ni.
Ẹ jọ̀ọ́, nígbà wo lẹ fẹ́ sinmi ná? Ẹ ní sinmi láàárọ̀, ẹ ní sinmi lọ́sàn-án, ilẹ̀ àtúnṣú ẹ̀ tún ní sinmi, òru ẹ̀ tún ní sinmi. Kí ló dé, ẹ fẹ́ para yín ni?
Ah, mo gbọ́dọ̀ parí ẹ̀. Mo gbọ́dọ̀ parí ẹ̀ because wọ́n máa sọ pé olúwa ẹni ò jẹ́ kán graduate.
Okay, there is going to be a fine. Ṣé ń gbọ́ mi?
Ah, ó fẹ́ fún mi lómi mu.
Ẹ máa gbọ́, ẹ tiẹ̀ kọ́kọ́ gbomi ná. The fine is this. In the next 2 weeks, we are traveling to the US on a 2-week vacation.
Really?
Really? America is it?
If you want to have a change of environment, ká kàn fi bílẹ̀ ká wábì kan ní Nàìjíríà bí ká dákẹ́ mọ́ bí.
Rárá o, rárá o.
Why America?
Change of environment yẹn gangan ni mo fẹ́. Ńgbà tá a bá máa lọ, ẹ ní lè kó gbogbo àwọn pàǹtí yìí, ẹ ní lè kó wọn dání. And besides, I want to repackage my baby. And I mean it from head to toe.
Really?
I mean it. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. I mean it. Kí sí ni? Ẹ ṣáà lọ páàkì.
Hello? Ẹ?
Kí ló dé?
Fún kí ni?
Kí ni? Kí ni èdè ṣàlàyé kí ni?
Wọ́n ní mo ní query. Làbákẹ́.
Ìṣọ̀lá, Ìṣọ̀lá, Ìṣọ̀lá. Termination letter.
Yes, I was found guilty.
Léṣù pé
Ah, nítorí pé mo kọ̀ láti fún àwọn ọmọ important people kan ní pass mark tí wọn ò merit. Nǹkan tó obtain ni mo fún wọn. That is all.
Ẹ wò, ẹ má wọrí. Mo mọ̀ pé mo lọ́lọ́run. Ọlọ́run tó ń sebẹ̀ òkú òǹdí àrò. Ah! Just like that.
Iṣẹ́ tí mo ti ń ṣe bọ̀ láti yí ọdún yìí. Ah!
Irú àwọn èèyàn wo la ní?
Nípò báyìí torí Ọlọ́run.
Iṣẹ́ tí mo ti ń ṣe láti.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wá jẹun, ẹ wá jẹun, ẹ wá jẹun. Bájídé, ṣé ò sí? Kí lẹ tú gbogbo pépà sílẹ̀ fún báyìí?
Mo ń wá document kan ni.
Document? Ṣé ìṣe ti ìwé ilé?
Ṣé o bá mi rí ni?
Ẹ lè rí. Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Mo ti tọ́jú ẹ̀.
Ilé tí ó ṣe pé àwọn tó máa value ẹ̀ ń bọ̀ tí mo fẹ́ wá document lẹ́ẹ̀dẹ̀ wọn ń lò ń tọ́jú ìwé.
Bàbá Jídé, àtàlé. Mo ní a ò ta ilé.
Kí ló dé?
Ọ̀dà tábàtàlé, níbo ni ká sùn, níbo ni ká wà?
Ṣé bí tá a bá ta owó tá a bá pa ń bẹ̀, á san gbèsè ọrùn wa, ọrùn wa ò mọ́, á wà lọ rẹ́ǹtì ilé kékeré kan tá a rọra máa gbé títí tá a fi ṣiṣẹ́ owó mi, tá a fi wá kọ́lé tó bá wù wá.
Ẹ má jẹ́ àtàlé. Tó bá jẹ́ yẹn ni, tó bá yẹ pé nípa ti gbèsè ni, ẹ jẹ́ àta mọ́tò.
Mọ́tò.
Ẹ dúró, nígbà bá ta mọ́tò, àwọn gbèsè tó bá kù pẹ́pẹ́pẹ́pẹ́ á sanwó ẹ̀.
Èló ni wọ́n fẹ́ ra mọ́tò yẹn? Èló ni wọ́n fẹ́ rà tó tó tán gbèsè?
Àṣírí tí ilé ń bò ó kọjá ìtí tẹ́ ẹ̀ ń rò yìí. Ilé bò wá láṣìírí. Ṣebí nísìn ẹnìkankan ò tí ì wá bá wa pé dandan dandan àjẹmúlówó kó mú wa lọ sí tọlọ́pàá. Àṣírí sì bò báyìí. Nígbà bá wa ta lé, níbo la lọ? Ẹ̀yin ẹni sùúrù, Ọlọ́run tó ń sebẹ̀ ò tí ì kú òǹdí àrò. Kàtàlé. Àṣírí sì bò báyìí, bàbá Jídé. Ẹ kó ìwé ilé, ẹ kó gbogbo àwọn ilé, ẹ kó wọlé, ìwé ilé ó wà lọ́wọ́ tèmi, a ò ta lé.
Làbákẹ́.
Wo kí ló wà nílé tá a tiẹ̀ lè ṣe náà jàre.
Ah!
Madam, Dubai Gold ni.
Inú mi dùn pé mọ̀.
Mo mọ̀ dáadáa.
Ok. So kí ni wàá bá dé?
So iye tẹ́ pín yẹn kò lè sí síbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Èló lẹ́yìn wá fẹ́ kó lè lórí?
Ṣé rí bó ṣe wà yìí? Èmi ò like máa cheat èèyàn. Mi lè ra ju 25,000 lọ.
25?
Bẹ́ẹ̀ ni, madam.
Ẹ má ṣe bẹ́ẹ̀, nígbà tẹ́ kì í ṣọ̀tá ajé. Ẹ mọ iye tó bá dé ní ẹ wò ó. Ṣé bóun lè lè?
Mo rí i, ṣebí iṣẹ́ mi ni. Ẹ wo, ẹ gbà.
20, ẹ ní sùúrù. 25 yẹn kéré, ó dẹ̀ bá mi ṣe ní 35 or 30.
Ẹ mọ nǹkan, màá bá yín ṣe ní 27,000. Bẹ́ẹ̀ ni.
27?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ jẹ́ àṣẹ ní 28.
Ẹ wo, kò lè ju bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni.
27, 27,000. Ok, ṣé owó wà lọ́wọ́ yín báyìí?
Mo ń gbówó rìn ní, kò sí problem pẹ̀lú owó. Àbí kí n transfer fún yín?
Ẹ lè transfer tó bá wà níbẹ̀.
Ẹ máa mú ní cash lọ.
Ok. Ẹ jọ̀ọ́, ẹ ṣe kíá, ẹ jọ̀ọ́.
Kò sí problem.
Ẹ ṣe, ẹ ṣe kíá, ẹ ṣe kíá. Ẹ mọ, ẹ mọ, ẹ mọ.
So, ó pé síbẹ̀.
Ok. Daddy, ẹ ti jẹun?
Mi ò tíì jẹun. Ta ni ọmọkùnrin tó lọ yẹn?
Ebi lára àwọn ọmọ tí wọ́n máa ń wá gba.
Gba kí ni? Mo rí yín, ìyá Jídé, ó ta gold ẹ. Gbogbo mo ń wò yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń dúnàádúrà.
Ṣé kò wá better kí n ta gold mi? Yóò kébì máa pa wá lónìí.
Ìyá Jídé.
Ọlọ́run tó ṣe yẹn á ṣe mí, daddy. Ẹ wo, ẹ jẹ́ kí n wá lọ sọ́jà o jàre. Jẹ́ n lọ sọ́jà.
Daddy. Daddy. Daddy.
Ah, Jídé.
Daddy, kí lẹ̀ ń rò gangan náà? Daddy, kí lẹ̀ ń rò tí mo fi dúró ń bíbá yìí níwájú yín láì tẹ̀kan tẹ́ ò fi mọ̀?
Well, kì í ṣe pé mò ń ronú lọ títí. Mo kàn ń rántí àwọn nǹkan kan ni.
Ọ̀rọ̀ ó yé, mo understand yín, daddy. But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ọkàn wípé kò sí nǹkan yẹn tó máa ṣẹlẹ̀ láyé yìí tí adẹ́dá yìí ó mọ̀ ń pa ẹ̀. Ṣé get, sir? Lóòótọ́ ìyàwó yín ni wọ́n. But ẹ má gbàgbé, daddy, mummy tiwa náà ni. Mummy tiwa náà ni mummy.
Sórí tí mo bá ti ń rántí àwọn nǹkan kan, ó máa ń jẹ́ kí n feel guilty.
Ó yé mi. Mo understand, daddy. Ẹ sà, oore kan ṣo tá a lè ṣe tí òkú bá ń rẹ́yìn sà, oore kan ṣo tá a lè ṣe, òun ni wípé kẹ́ ẹ jẹ́ ká ṣọkàn gírí. Ṣé kẹ́ sà, kẹ́ ká ṣọkàn gírí, ká wá ká unite papọ̀, then ká lè move forward. That's the only thing, daddy.
Ẹbí mi ní now, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹbí yìí, èmi ni mo jẹ̀bi gbogbo ẹ̀.
Daddy bíi ti báwo?
Bí mi ò bá lose job mi, kí ni ìyàwó mi ṣe máa dẹ́n tó ń ta wóróbo lẹ́sẹ̀ títì débi pé ìbọn wá lọ bá a? Ah, Làbákẹ́, aláàánú mi, olùrànlọ́wọ́ mi, ah, tó dúró tì mí nígbà ìṣòro, kò tiẹ̀ wá dúró kó tiẹ̀ jẹun ẹ̀yìn ọmọ yìí.
Daddy, ẹ má rò bẹ́ẹ̀ sà, ẹ má rò bẹ́ẹ̀ rárá sà. Ọlọ́run ló yé bí gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Ṣé mo olórí lè ní tí ẹ̀yin báyìí ń ṣe báyìí, kí lẹ fẹ́ kí àwọn ọmọ tó kù náà máa ṣe sà? Ẹ má rò, ẹ pẹ̀lẹ́ sà. And daddy, bí mo ṣe ń rí ojú yín yìí kò tẹ́ mi lọ́rùn tó rárá. Mo tún ẹ̀ tún wá ní suggestion kan sà. Mo rò pé bóyá ẹ̀yin, Jídé àti Tùnú, ẹ jẹ́ kí n gbé yín jáde sà. Ẹ kẹtẹ fi lélẹ̀ fún ìgbà díẹ̀ náà. Ẹ̀yin má worry, gbogbo ìnáwó tó bá wà ń bẹ agbára Ọlọ́run ká sà. Ẹ jẹ́ ká jáde sà. Báwo ni? Ṣé wàá pa? Wo láti ẹ̀kan ni mo ti bá daddy sọ, wọ́n jẹ́ kí gbogbo wa ṣeré jáde. Wọ́n ní rárá.
Ah, Olumide, two is a company, three is a crowd. Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ náà, daddy. Rẹ́.
Daddy ọ̀nà ìjọba ń ṣe láti
Wo bí? So, jẹ́ kí èmi àti Jídé lọ sínú mọ́tò ká sáré kó àwọn foodstuff tí mo rà wá.
Ah, ẹ ṣé gan, daddy. Thank you so much.
Ó mà ṣe o, Olumide.
Okay, yes, sir.
Thank you very much.
Mo ń bọ̀, daddy.
Ẹ má worry, daddy, ṣe gbọ́. Thank you, sir.
O ṣé, o ṣé.
Yes, sir.
Thank you.
Bájídé.
Sir.
Ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́ mi ò gbóhùn rẹ̀.
Wọn tí wọlé, sir.
Irọ́ ni. Kò tí ì wọlé. Kí láago wí sìn?
Past 8 la ṣe wà.
Pé kó o sọ fún un wípé tí aago 8:30 bá lù kó tó wọlé yìí, ó máa di nǹkan.
Yes, sir. Ẹ kò sí
Tó bá lẹ̀ ti dé kó yọjú sí mi.
Okay, sir. Obìnrin lóun papọ̀ ń bọ̀. Jẹ́ kí n kó ń bọ̀. Màmá.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀. Ó tiẹ̀ dá.
Báwo ni? Daddy ńkọ́?
Kẹ́ni, wọ́n ṣe bèrè yín tán sí ni.
Jẹ́ n tètè lọ yọjú sí wọn kó máa lè mọ̀ pé mo ti dé.
Ẹ wá, ẹ wá, ẹ má ti lọ. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ah, kò sí nǹkan kan. Torí tẹ bá ti wọlé sí ọ̀dọ̀ daddy mẹ́ẹ̀, mo mọ̀ bó di 12 kẹ́ tó jáde. Ọ̀rọ̀ wà.
Any good news?
Actually, good news ni.
Yeah.
Mo fẹ́ kẹ́ assist mi kan ni. Mo fẹ́ kẹ́ bá mi bá bọ̀dá sọ̀rọ̀, bọ̀dá Olúmídé, ẹ̀gbọ́n.
Okay.
Ẹ mọ̀, mo kàn wò pé tí n bá tẹ̀lé rí change kékeré kan, ṣe get, kí n fi bẹ̀rẹ̀ one or two things. Because mi láì bí mo kàn ṣe ń jókòó sílé, jókòó sílé yìí, pending the time tí mo fi máa ríṣẹ́. Ọdún tí n bá ríṣẹ́ lénìí, tí màá mọ bí mo ṣe máa gather owó wọn jọ, màá dẹ̀ dá padà.
Anyways, ìyẹn ò ń ṣe big deal. But issue tí mo ní ni pé èmi àti ẹ ní disagreement kékeré kan nípa birthday party ẹ tó fẹ́ ṣe.
Ṣorí tí n bá wá bá a sọ̀rọ̀ owó nísìnyí, ṣé kò ní feel pé bóyá nítorí selfish interest tèmi ni? Àmọ́ nǹkan tí mo rò ní wípé bóyá kò fún mi bíi a week or 2 weeks, ṣó mo gbogbo àyẹn, everything á ti lọlẹ̀, so tí n bá wá bá a sọ̀rọ̀.
A week or two, ìyẹn náà ò pẹ́ jù. You know I love you.
Ṣé mo ti free báyìí?
Gan.
Ẹ kò sí wàhálà. Ó like owó jù.
Thank you so much.
Àjọ yẹn ti lọ bá daddy.
Ah, o ṣé Thank you. Ah, ọpẹ́ o. It's a wrap for today.
Namon salika alayadina anumosokali.
Kí ló ṣẹlẹ̀?
Àní mo ní nípa ọjọ́ ìbí tí mo máa ń ṣe lọ́dọọdún yẹn, tọdún yìí ó máa rí bákan, ẹ má jẹ́ kí n ṣe.
Ọ̀tá, mo ti gbọ́, máa lọ. Mo ní ọ máa lọ.
Àdìmúlà.
Ṣé o mọ̀ pé n tó ń ṣeun wọn sọ fún ọ ní tó o bá kọ̀ tó o ṣe? Tó o bá kọ̀ láti ṣe, ó léwu.
Àdìmúlà, tí ò bá nídìí obìnrin jẹ́ kó mọ́ lu ẹ. Ìyá ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ kú ni. Mo wá wò wípé báwo ni mo ṣe máa wá ní pé mo ń dáná pàtí ọjọ́ ìbí sílẹ̀. Ẹ mọ̀ bó ṣe máa rí létí àwọn èèyàn, ìyẹn ló fà á.
Kí ló kàn án pẹ̀lú òkú ìyá ìyàwó rẹ, pẹ̀lú ọjọ́ bí rẹ? Ọmọ kò bára rẹ, ọmọ yìí, wọn kò bára rẹ o, ó jẹ́ káramọ́ra rẹ.
Àdìmúlà, ẹjọ́ ẹ náà lè máa gbà mí. Tí a bá lè ṣe eléyìí, ẹjọ́ nǹkan mi wò la tún lè ṣe? Ọ̀rọ̀ yìí máa rí bákan. Ìyá ìyàwó mi ó dára sí mi ju nǹkan bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ̀yin, ṣé o mọ̀ pé àtijọ́ sọ̀rọ̀ kan ti tẹ́lẹ̀ ní èyí tó fi ń bá àwọn ìbò sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Tí mo láṣẹ tá a bá ti lè ṣe yún báyìí, tó bá di lọ́dún tí ń bọ̀, ọmọ sọjọ́ bí rẹ̀.
Wá gbé gbèsè.
Àlejò ń dúró dè mí.
Ya lahura mọ́nà ikú wàlẹ́yà mọ́ sọ́ọ̀lì àlìlà káfa aláìka. Àjùrà àlìláyì.
Ọ Olúmídé, ọmọ ọdún mélòó ni ẹ tó fẹ́ sọ̀rọ̀ ẹ di olórí ẹbí bàbá Bùkátà?
Olórí ẹbí bàbá Bùkátà, olórí ẹbí bàbá Bùkátà lọ́nà wo?
Ó ń sọ pé lọ́nà wo? Àbúrò ìyàwó ẹ ló fẹ́ ṣe nǹkan fún ẹ. Kò lè pẹ́ǹsì nǹkan tó tún sọ pé òkè wọ́n á tún mú ọmọ ọmọ kan wá pé òkè òkè wọlé kó tún lọ wáṣẹ́ fún un.
Mo rogo ọ̀rẹ́ wọ́n ló ń sọ báyìí. Ah, jọ kí la wà fúnra wa fún? Ọmọ tí mo fẹ́ fẹ́ lọmọ yìí, àbúrò ẹ̀ nídìí iṣẹ́. At the same time, ó dà pé o mọ bí family wọn ṣe rí nínú ọkàn mi. Ah, wo, mo máa wáṣẹ fún tí màá wáṣẹ fún, ta ló tún fẹ́ wá fún? Ọ̀rẹ́, ara duties mi ni.
Olúmídé, ṣé mọ̀ pé o wọra stan kan tèmi sọ? Òkè tó bá ti ṣe fẹ́ lẹ́yìn sìn, wọ́n á kàn tún pé ẹ fún yẹn náà, wàá tún ṣe àbí?
Kọ́ sọ pé kí n lọ wá fún ìrandíran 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 wọn. Ẹmọ bàbá ńlá kú bàbá ìyá ńlá kú ìyá àwọn kan tí wàá jí láti ọ̀run tí wàá dé sí wọ́n sọ pé òun náà tún ní di assistant irú yẹn máa wà. Ah, ah. Nígbà tí mo nírú ẹ lọ́rẹ̀ẹ́.
Ẹ ń bọ̀ jẹ́nsán kankan fẹ́, ṣé mọ̀ pé o ò tí ì fọmọ yìí sílẹ̀?
Ah, ìyàwó mi nìyẹn, ó ti mọ̀ pé òun náà ni.
Okay, no problem. Wáyé bóyá ìfẹ́ náà nìyẹn. Sọ fún pé kó wá rí mi. You understand? Jẹ́ kó wá rí mi lọ́fíìsì yẹn, ò lè náà. Ó ti ríṣẹ́.
Mo trust, mo trust.
Ó ti ríṣẹ́. No problem.
O ṣé gan.
All right.
Ẹ jẹ́ kí n tètè máa lọ.
All right, Yeah.
Mo appreciate o. Ah, ọ̀rẹ́ mi. Yeah.
Jídé, Jídé. Ah, ah, you have a very good CV.
Oh, thank you.
I like seriously. Yeah, but problem díẹ̀ ló wà. Because presently, sí àwa ò ní fi.
Vacancy kankan lọ́dọ̀ wa. Kí ló ṣe ẹ́? O ní láti bara jẹ́ náà. Ah, vacancy tí mò ń sọ pé kò sí kankan wọ́. Ah ah, come on, ìwọ ti ríṣẹ́ ń bí.
Ah, ẹ ṣé sir, thank you so much, sir.
À ń dúpẹ́ ara ẹni, à ń dúpẹ́ ara ẹni. Ẹ̀kọ́ tó kàn máa ṣe fún mi náà ni pé mo máa ní láti bá HR wa sọ̀rọ̀. You understand? Mo kàn máa bá wọn sọ̀rọ̀ náà ni pé àbúrò mi ló fẹ́ ṣiṣẹ́ o. Tó bá máa fi di Monday, ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí.
Ẹ ẹ mí ni sir.
Of course. Ah ah.
Ah ah ah, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ̀gbọ́n, ẹ ṣé gan.
O ní ìdá tí dúpẹ́.
Mi ní parọ́ fún yín o.
Oh.
Uncle Olúmídé wọ́n ti ròyìn yín fún mi gan. Kódà wọ́n ní ọ̀rẹ́ àti kékeré lẹ́yìn àti wọn.
Olúmídé ò serious, Olúmídé ń ròyìn mi fún ẹ. Five and six lèmi àti Olúmídé.
Wọ́n ròyìn sir. Wọ́n sọ.
Sórí country tá a wà yìí, ẹja lẹja máa ń jẹ sanra.
Yes sir.
Téèyàn bá dẹ̀ ti léèyàn, ó máa jẹ́yàn. O ti ríṣẹ́ bọ̀bọ̀, o get, o ní ìdẹ, má stress ara ẹ̀.
Ó ti yé mi, ó ti yé mi sir, ó ti yé mi. Ẹ ṣé gan sir, máa pè yín sir, máa pè yín.
Congrats, o ti bẹ̀rẹ̀ iṣẹ́ already.
Thank you very much, sir. Thank you sir, thank you sir.
Bless you.
Ẹ ṣé gan sir, ẹ ṣé sir.
All right, yeah.
Pàdé mi, wetin I go do now? Ah, kò sọ nǹkan kan fún mi, kò tiẹ̀ come online mọ́ rárá. Nọ́mbà kẹ̀, nọ́mbà tí mo ti ń pè fún bíi 3 hours ago tí ò lọ. Ó ti sú mi báyìí o, ó ti sú mi o, ó ti sú mi o, kí ló máa ṣẹlẹ̀? Ah, fuck! Mo dáràn, mo dáràn. À ń sọ̀rọ̀ $300,000. Ah. Oh, but kí ló ń ṣẹlẹ̀ nù? Ah, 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 kí ló ń ṣẹlẹ̀ sí mi? Kí ló ń ṣẹlẹ̀ sí mi? Láàárín 2 months, iṣẹ́ tó ti já mọ́ mi lọ́wọ́, ó mà ti ń lọ bí mẹ́rin. Ah, nǹkan tí ń ṣe mí. Nǹkan tí ń ṣe mí, nǹkan ṣe mí, nǹkan ṣe mí.
Orí máa fi ṣẹ́ ibi hàn mí, oníṣẹ́ ibi ìka èèyàn.
Mi gbọ́. Gbogbo ìpínlẹ̀ tó ń bẹ́ mi sọ yẹn kọ́ ni ó ń ṣẹlẹ̀ báyìí. A ní nǹkan ti dàrú gangan ni o.
Orí àtìlà ẹ wá wá dùn.
Yes now, àṣé mi mọ ọkọ tí mò ń sọ ni. Kò kí n rí báyìí tẹ́lẹ̀. Ó yá, ṣo fẹ́ gbọ́ tuntun? Ṣo tún fẹ́ gbọ́ tuntun? Ṣùgbọ́n pé ọ̀bọ̀n yẹn ti send owó yẹn. Píkà yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dọwọ́ rú, ó dẹ̀ ń ṣe bákan bákan. Mi ń gbọ́. Ọlọ́run jẹ́ kí mi pààyàn, kí ló ṣẹlẹ̀? Kò tí ì sọ̀rọ̀ gángan, má tí ì ọ̀rọ̀ pé kán jẹjú ẹ̀kọ́ ní ṣe ní sùúrù. Gbogbo eléyìí tó rò pé bóyá bá kan yẹn, pé ó fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́rùn ni because pé àjọ máa pariwo ara wa síta ni. Ẹ nà án. Má tẹ̀ sí ìbéèrè ibi tí mo wà báyìí. Má béèrè, má béèrè, má béèrè rárá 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 ìjọ. Mi tí wàá òkè ara sọ mi tẹ mi disclose ibi tí mo wà fẹ́ anybody. Yeah.
Ẹ oníṣẹ́ ibi ìka èèyàn. Kò sáṣegbé ò lè mí mọ̀. Ẹ ó jèrè ẹ̀ bóyá. Béèyàn bá ń ṣiṣẹ́ ibi tó jẹ́ṣẹ́ ibi ló gbámú tí ń ṣe. Bó sì jẹ́ rere lèèyàn gbámú tí ń ṣe. Onítọ̀hún bọ̀ wá gbẹ̀san, ó pẹ́ ni ó yá ni. Àbẹ́ òrí bí ayédojúrú dé o. Àwọn èèyàn ò dúró dolúwa mọ́. Èṣù ni wọ́n máa ń sádi. Nàmọ́ ń sàlíkà àlàyé dínà ànùmọ̀sánkálí. Yá aláwùrà mọ̀nà ikú wàlẹ́yà mọ́ sọ́ọ̀lì àlìlà káfá aláìka. Àjùrà àlẹ́yìnláyì. Mọ̀sọ́lìnù àjàre fàlàhùmọ́ àmọ́ òfàjà lè rí kà.
Àyà yóò pa àwọn àlejò.
Adalika wàjánà mọ́sọ̀kàlì.
Wọ́n fi ìbẹ̀rù gbojo sá jáde níbi kọ̀lọ̀fín wọn. Wò ká ọwọ́ rẹ sódọ́gba, wo tẹsẹ̀ wò sódọ́gba. Wọ̀dí ajíta mínà àlìyákí mọ́mì àlìfàṣáwù mínkúlì.
Owó, ọrọ̀, ọlá tí a kò bá jìyà fún yóò yọ dànù ní bí ìgbà tí oòrùn yóò rí. Gbogbo ohun tá a kò bá jìyà fún kì í lè tọ́jọ́, ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Ṣé o ti ṣe tán?
Àdìmúlà, mo ti ṣetán.
Tí o bá ti ṣe tán, èmi náà ti ṣe tán fún ọ. Ṣùgbọ́n a kì í bọ́ sínú omi tán ká tó kóòtù.
Kó tutù kẹ̀. Àdìmúlà, tẹ́ bá mọ iye iṣẹ́ tó ti bàjẹ́ mọ́ mi lára. Ẹ wo, èmi ti ṣetán o.
Ńgbà tó ti pé o ṣe ọjọ́ ìbí, ìpele mẹ́ta lọ̀rọ̀ rẹ: àṣẹ ti bàbá, àṣẹ ti ọmọ, àṣẹ ti Olódùmarè ẹ̀mí mímọ́.
Àdìmúlà, àní mo ti ṣetán sẹ́ẹ̀. Ẹ wo, mo ti ṣetán, gbogbo ohun tó bá gbà ni mo ṣetán láti fún.
Ìpele mẹ́ta lọ̀rọ̀ rẹ.
Mo gbọ́ yín.
Ìpele mẹ́tẹ̀ẹ̀ta sì rèé.
Àdìmúlà, kí ni ìpele àkọ́kọ́?
Tí ó bá di dédé aago 12 òru, ó rìn lórí ẹ̀sẹ̀ náà gbóná.
Àdìmúlà, ìyẹn máa le díẹ̀, owó gbóná nìyẹn.
Owó wo lórí tó tutù tẹ́lẹ̀? Bó bá dọ́wọ́ rẹ yóò di tútù.
Ìpele kejì.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fún ọ lọ́sẹ̀ kan, ó lọ rèé wẹ̀ sáàrin agbami. Ibẹ̀ lomi ọṣẹ ń ó gbẹ mọ́ ọ lára sí. Tó o bá ti ṣe yìí, á wàá lọ ojú ìpele kẹta. Tá a bá ṣèyún ìbùṣe táwọn rìwálíà tí wọ́n lọ́wọ́ sí i, àwọn tí wọ́n ń ṣílẹ̀kùn ayé tí wọ́n ń tì í, ó bùṣe, ọ̀rọ̀ rẹ dé, owó rẹ tún padà pò.
Bismillahirrahmanirrahim. Wa man yamsi qala saratin sharam yarahu man amila.
Bá a ṣe rí nìyẹn o.
Ó mà wá lágbára gan báyìí. Àmọ́ ṣé bí nǹkan tó sọ fún mi ni wípé ọ̀rẹ́ ẹ̀ tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ó ti assure wípé òun máa bá manager sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa fún ẹ iṣẹ́.
He can only do so much. Ìgbà tá a dẹ̀ dé ọ̀dọ̀ manager, ọ̀nà mélòó mo kọ̀. Kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Gàrí ló wá ń rí mu ni.
Àbí? Ṣé gbogbo ìgbà ni a máa sọ fún Lumit wípé I need food stuff? No now. Nǹkan tó gbà nìyẹn.
Anyways, kan bóyá kò sì fẹ́ lè panu, jẹ́ kí n wọlé sùn, má lè bẹ get nǹkan tó máa jẹ.
Ah, okay, no wàhálà.
Ṣùgbọ́n má ro o.
Ìṣẹ́jú díẹ̀ ni.
All right then.
All right. Hello.
Wa man yamsi qala saratin sharam yarahu man amila soliha falinafsihi famali asaha falaiha suma ila rabbikum turja'una. Wa ma rabbuka bisolami lil abidi. Ẹ̀dá aráyé iṣẹ́ ìbínú gbámú torí owó èṣù ni wọ́n ń pè ránṣẹ́. Gbogbo ìgbà kẹsà máa mọ̀ dájú pé kì í ṣàṣegbé lẹ́ ń ṣe.
Yes, sir. Òun náà ni mo ní kí n ṣàlàyé fún sir.
Yeah, good afternoon.
Ìgbà tí mi ò rí kọ́ yín, Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé máa get back sí mi. Ọ̀dọ̀ fóònù mi act up gan. Kò gba message wọlé, mi ì lè call out. So yẹn mo fi ní pé kí n kúkú wá fún ara mi, kí n wá béèrè sá.
So mi pè ẹ́, ṣé you understand? Kò sí nǹkan kan tó ṣe fóònù ẹ̀.
Ó yé mi sir, ó yé mi.
Ẹ̀ ń bọ́ tí mi bá ti ní parọ́ fún ẹ, àwọn tájọ wà ń bí sọ pé credential ẹ̀ dà.
Yes sir.
Even àwọn tó ń ṣe interview fún yín, wọ́n sọ pé wọ́n ló wà capable láti ṣiṣẹ́ ń bí.
Yes sir. Ah, ìfẹ́ inú mi dùn gan sir. Because first class ni mo mú jáde nígbà tí mo ṣe tán school.
I see.
Pé mo rọ̀ lóyìn náà.
Mo understand, mo understand. Ṣé ibi tí problem wà gangan ni pé ẹni tó yẹ kó approve appointment yẹn gangan kò sí around.
Yes sir. Ah, kò sí problem sir. Mo lè padà wá next week. Màá wá, màá wá.
Ó dàbí pọ́rọ̀ mi ò yí ẹ, ó lọ fún course láti ibi iṣẹ́ wa náà ni. Ó travel out ní àdẹ tí mọ̀gbà tó máa dé.
Ó yé mi sir, tí mo lè padà wá bí a month, bó jẹ́ 2 weeks àbí a month, mo lè ṣe lè padà wá.
Ó lè lọ́dún kan níbi tó lọ. Kò sẹ́ni tó mọ̀gbà tó fẹ́ dé. Ṣé you understand? Ẹ̀ ń bọ oore tó máa ṣe fẹ́ mi ò mọ̀.
Yes sir.
Mi ìwọ má call mi, má send message sí mi. Dúró de call tèmi kémi pè ẹ́.
But kò yé mi sir, kí n má pè yín mọ́.
Ẹ má pè mí, kó má dàbí pé wọ́n máa waste card ẹ̀, understand? Ẹ wọ́n lè máa lọ.
Ó ti yé mi sir.
All right.
Ó ti yé mi sir. But ẹ sir, ẹ má bínú sir.
No problem.
Ẹ jù sáyẹ̀dẹ̀ fún mi bí 500 fún mọ́tò.
Oh, serious, ó ṣe tí wọ́n ń béèrè yẹn.
Wọ́n fẹsẹ̀ ẹ̀rìn wá lókè.
Ẹ̀mí mọ̀ pé kò sówó lọ́wọ́ ìgbà kó fi gbé báyìí.
Ah, ẹ ṣé sir, ẹ ṣé gan sir, thank you sir.
All right. Ẹ má pè ẹ́.
Okay sir.
Okay.
Àbẹ́ orí bí ayé dojúrú dé o, àwọn èèyàn ò dúró dolúwa mọ́, èṣù ni wọ́n máa ń sádi wọ́n ń kánjú. Orí bá fi ṣẹ́ ibi hàn mí, oníṣẹ́ ibi káyà
Olúmídé,
Bàbá,
torí àtìlà ẹ wá.
mo sọ fún ọ pé ìpele mẹ́ta nìrìn àjò rẹ,
bẹ́ẹ̀
o sì ti fi méjì ẹ̀yìn bẹ́ẹ̀. Ojú ìpele kẹta ló ń lọ yìí. Ọ̀kan tó kù ló ń lọ rèé gbójú yìí o. Ó rọrùn fọmọkùnrin láti ṣe, ẹ̀mí rẹ̀ ó sì ṣe yìí.
àṣẹ.
Tó o bá ṣe ó ṣe, tó o bá kọ̀ tó o ṣe ọ̀ràn.
Àdìmúlà, kí ni nǹkan náà tó wà ń bẹ́ẹ̀ tó le tó bẹ́ẹ̀? Ẹ jẹ́ kó yé mi. Ẹ kàn ń dẹ́rù bà mí látàárọ̀ ni. Tó tún lè ju èyí tí mo ti ṣe sẹ́yìn lọ ni.
Àlọ́ ní síwájú ìjà, mo ń kí ọ ń lọ ni. Ọlọ́rẹ̀ wá ọmọbìnrin. Kí aago 7 òní ó tó pé, ó rí ní dèdè aago 7, òun ló bá láṣepọ̀.
Aago 7 ti fẹ́ lù.
Kò gbọ́dọ̀ yẹ, kò sì gbọ́dọ̀ ṣe é. Tọ́ra kankan. Ọ̀kan lọ ọ̀nà lálákẹ́ sọ.
Aago 7, aago 7.
Nàmọ́ ń sàlíkà àlàyé dínà àrùmọ̀sọ́kàlì. Yá aláwùrà mọ́nà ikú wàlẹ́yà mọ́ sọ́ọ̀lì àlìlà káfá àlẹ́.
Báwo ni máa bọ́ ń ta? Ó yá, ó yá, àti pẹ́ jù. Òbí, kò sí táìmù ọjọ́ tó lọ́n títí.
Wọ́n ń bí o ò gbọ́dọ̀ wọnú mọ́tò yẹn. O ò gbọ́dọ̀ wọ inú mọ́tò, ó yá padà báyìí. Tó bá bí èrè wọnú mọ́tò yẹn.
Mami, èso èmi ò láìké ṣe máa embarrass mi ṣojú èèyàn báyìí.
Mo ní kó padà báyìí, àbẹ́tí ẹ̀ dì ní. Ṣé nǹkan ń ṣe ẹ́ ni? Ah, hey, ẹ wá gbà mí, àbírú ọmọ wo leléyìí torí Ọlọ́run? Ó fi tí ìjáwọ́ nínú òwò nàbì burúkú tó ń ṣe káàkiri. Ah, kí ni problem ẹ ná? Kí ni nǹkan tó ń wá kiri? Kí ló ń lọ ṣe ń bẹ̀ yẹn? Orí pórí ẹ̀ ò pé rárá. O ti wá láyà débi pé o tiẹ̀ wá wọ́rí, o tiẹ̀ sọ̀rọ̀ pé yẹ ẹ wà ní rárá. Wọ́n wá páàkì mọ́tò síta tèmi. Wọ́n sì wá gbé ẹ, wọ́n gbé ẹ lọ. Wọ́n náà sì bọ́ sábẹ́ ò fẹ́ tẹ̀lé wọn. Orí pórí ẹ̀ ò pé rárá. Kí ni ìṣòro ayé ẹ ná?
Mo like ẹ̀, màmí. Ah, ẹ ṣáà èèyàn tó dúró síbẹ̀ dẹ̀ embarrass mi ṣe ju ẹ̀.
Èèyàn dà? Ṣé èèyàn leléyìí? Ṣé èèyàn leléyìí? À ò lójú inú. Kódà o ò ní tìta. Ṣé èèyàn leléyìí? Ṣòro pé eléyìí nífẹ̀ẹ́ dénú? Eléyìí lọ́ba yí ẹ jẹ́ ni. Ó ń lọ́ba tiẹ̀ jẹ́ ni, eléyìí ò ń ṣe èèyàn. Ah, ó tiẹ̀ ti wá, ó ti bá nàbí ẹ débi tí ò ṣe. Ẹ wo bọ̀dá ìjọ nítorí Ọlọ́run. Bọ̀dá ìjọ, ẹ wò mí, ẹ wò mí, wọ́n pọ̀ lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wò bí mo ṣe ń wò yín yẹn. Ẹ rọra pẹ̀yìn ìdàkẹ́ gbé mọ́tò, ibo lẹ gbà wọlé?
Ẹ kò embarrass ẹlẹ́lẹ́ni ní ìsìn.
Yọyọyọyọyọyọ.
Ṣé
Gbẹ́nu ẹsẹ̀ àbọ̀fẹ́ wọlé.
màmá mi, ẹ wo mo láìkí darí mo
Kó ṣe ẹ̀dá
Pèsè ibi
láìkí.
máa fún ẹgbàá oníranù.
lọ́nà mi ò.
Ẹ tí ì lọ bọ̀dá náà bí olóògùn.
Ọlọ́run bá pèsè ibi lọ́nà mi ò.
Ẹ kó sí lọ jàre.
Torí àtìlà jẹ́ ń ráyé.
Ẹ kó sí láyé mi. Tí bàbá ọ̀tá wà yẹ kí wèrè wò má pariwo lè lẹ́yìn lórí.
Oníṣẹ́ ibi ká máa gbọ́.
Ẹ̀yin ò lè játijàti orí ẹ̀ pè sórí pé mo sì ló fẹ́ yà ẹ́.
Àníkànlá àbúyẹ wá bá mi lọ ni o. Nàmọ́ ń sàlíkà àlàyé àdínà àrùmọ̀sán kàlí.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ìyá ìwẹ̀ jù ni?
Yá aláwùrà mọ̀nà ikú wàlẹ́yà mọ́ sọ́ọ̀lì àlìlà káfa aláìka.
Kí ni fẹ́ ṣe báyìí?
Àjùrà àlèyìláyì. Mọ̀sọ́lìnù àjàre fàlàhùmọ́ àmọ́ fàjàlè Adalika wàjànà mọ́sọ̀fàlìkà.
Àbúrò, báwo ni ṣó wà pa? Jọ̀ọ́, báwo ló ṣe lè bá mi rí ọmọ ẹlẹ́ tó mèrè ṣe gan-an?
Pèsè ibi lọ́nà mi o.
Mo sáré ní ìdí ẹ̀ báyìí gan-an ni o, mo ti lo oògùn jẹ̀dí kan, wá ti ń wọ́rí mi, ó yẹ.
Ọlọ́run bá pèsè ibi lọ́nà mi o. Torí àtìlà jẹ́.
Ah, kí ló ń ṣe yẹ létà báwo? Má sọ̀rọ̀ létà, mo ní ìdí ẹ̀ báyìí báyìí báyìí. Ah, ó dà, wo bí tó yẹ pé ọmọ tó mèrè ṣe ni ó fún ẹni problem. Ó dà, ẹni ọmọ ìbá má mèrè ṣe, èmi á kọ́, má wọ́rí. And mo bẹ̀ sọ̀rọ̀ ojú ọ̀nà gan ni mo wà, mo ń drive ni, bóyá kí n tán padà wá bá ẹ kúkú control fún mi lẹ́ǹkan kí n máa gbé nǹkan mi lọ. Ó dẹ̀ sure. Ok, máa rí ẹ, máa bẹ̀ fi change kan sí inú àkáǹtì ẹ̀. Ó ṣe gan. Ẹlẹ́dàá mi ṣàánú mi, ẹlẹ́dàá mi ṣàánú mi, jẹ́ kó lè ṣe fún mi o, jẹ́ kó lè ṣe fún mi o.
Nàmọ́ ń sàlíkà àlàyé àdínà àrùmọ̀sán kàlí. Yá aláwùrà mọ̀nà ikú wàlẹ́yà mọ́ sọ́ọ̀lì àlìlà káfa aláìka.
Dáná báyìí.
Àjùrà àlèyìláyì. Mọ̀sọ́lìnù àjàre fàlàhùmọ́ àmọ́ fàjàlè ríkà. Adalika wàjànà mọ́sọ̀fàlìkà. Má pèsè ibi lọ́nà mi o. Ọlọ́run bá pèsè ibi lọ́nà mi o.
Ta ni mò ń wò yìí? Mo ṣoríire lénìí. Olúmaìtì.
Hello Sharon, báwo ni? Alpha, ibo ló wà, kí ló ń ṣẹlẹ̀?
Ilé ni mo wà jàre. I'm just home. Even mo bored. I'm just lonely. As in, mo ti wẹ́n tó máa gbé mi jáde gan ni mo ṣe wà yìí.
Èmi wà lẹ́nà, jẹ́ kí n gbé jáde kó máa bọ̀ lọ́dọ̀ mi.
Wow! Ibo ló ń lọ ní town? Ọ̀ ẹ kò sí problem. Èmi náà wà available. Àní mo wà nílé ni.
Ṣùgbọ́n tó bá ti mọ̀ wípé kò ní ju 10 minutes lọ tó máa fi débi.
Mi ì tẹ̀lé ló tó yẹn. Wọn tó máa ṣe ni pé just give me 5 minutes. Àwa rírú ẹ̀ rí pé mo pẹ́ títí títí tí 7 minutes I will be there. Mo kàn fẹ́ change ni.
Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa kó pẹ́, máa bọ̀ ẹ ká lè tètè jáde jọmọ̀ pílẹ̀ tí ń ṣú.
All right. Olúmaìtì. Mo ṣoríire léni.
ومن يمسك ذرة شرا يره من عمل صالحا فلنفسه فمن أساء فعليها ثم إلى ربكم ترجعون وما ربك.
Very shit.
Baby, what's up?
Ìgbà wo ló dé?
Mo ṣe ń wọlé ńsìn náà ni.
Ẹ bọ̀ o ò pè mí pé o ti dé and more so o ò sọ fún mi pé o ń bọ̀ lọ́dọ̀ mi náà.
Ah, ah. Ṣé mo need láti sọ fún ẹ kí n tó máa bọ̀ ń lé baby mi ni? Àní sùúrù, mo ti rí ẹ tó gbé báàgì. Ṣé ò ń lọ ibì kan ni?
Ó better kó cancel ẹ̀ o, torí pé ní tí mo wá yìí, full day ni mo wá bẹ́ẹ̀ lò lénìí o. Ah, kí ló ṣe tó ń ranjú pọ̀?
Kò sí nǹkan kan.
Ṣẹ́ṣà ló ń jẹ ń lé ṣá.
Mi ò ná oúnjẹ ńlé. Mi ò dẹ̀ ready àti ṣe oúnjẹ because mi ò expect pé ó ń bọ̀ lọ́dọ̀ mi.
Saratin sharam yarahu mani amila soliha falinafsihi famali asaha falaiha suma ila rabbikum turja'una wa ma rabbuka bisolami lil abidi.
Oúnjẹ o. Gbé kọ́lẹ̀.
Èwo ni kí n pè call mi? Ṣó mẹni tó ń pè mí ni?
Ó gbé well, kò kàn mí. Sọ fún wọn, bàbá wọn ti wà round o, k'anybody má disturb ẹ̀. Kò sọ̀rọ̀ eré ń bíba ẹni ṣónú lé bébì.
Fìlà ẹ wá wá mi o, ẹ wo ní ṣe ìka èèyàn kò sáà ṣe bí òun lè bímọ ẹ ó jèrè ẹ
Ah! Tèmi bá mi. Tèmi bá mi. Yé, yé, yé.
Yes.
bá. Béèyàn bá ń ṣiṣẹ́ ibi tó jẹ́ṣẹ́ ibi ló gbámú tí ń ṣe, bó sì jẹ́ rere.
But Olú, ó sọ fún mi pé òun travel ni.
Ìtùnú, kí ló wá ṣe? Kí ló wá ṣe?
Tí mo wá ṣe nílé ẹ̀. Àbí o ò mọ ẹni tó wà wájú ẹ̀ ni?
Because what?
I see. Ọjọ́ tá a bá rí bí òun ni bí ń wọlé, obìnrin tó wà nílé yẹn mo fẹ́ mọ̀. Excuse me.
Ìtùnú, why? Why? Yẹ kó jẹ́ Tùnú rárá. Ìtùnú, you know I won't cheat on you.
But why tí wọn náà fi parọ́ fún mi pé òun travel tó dẹ̀ travel?
Mo really fẹ́ travel lóòótọ́, but have been uneasy since morning.
But wá tí ẹ pè mí wá inform mi pé nǹkan báyìí ló ń ṣe ẹ́ o.
Bóyá nítorí pé I'm horny.
Huh? I'm all yours. I'm here for you, but baby, má sọ fún mi wípé o ò lè mára dúró. Fún 5 days mo kàn fi ń ṣe period mi. Eh?
Ṣé àmúwá Ọlọ́run lèyí ni àbógun ayé ní ká pé ó abẹ́ nìkan ń bẹ lókùnkùn tó ń ta fà ó sí gbangba ni àbírú kí lèyí o Ọlọ́run. Irú kí lèyí o Ọlọ́run.
Daddy, ẹ ra sir.
Ìdààmú fàyè ẹ̀dá ṣe lé bámbám.
Daddy, ìgbà wo lẹ ní wọ́n ti ń bleed yẹn?
Irú kí lèyí o.
Láti jẹta ni.
Kò dẹ̀ dáwọ́ dúró.
Rárá.
No wonder tí wọ́n fi look pale bẹ́ẹ̀ yẹn. Daddy, nǹkan tó ń ṣe wọ́n kí n má tàn yín jẹ.
Ó ṣe nǹkan tá a lè máa treat lábẹ́ ilé o. Á dáa kí tètè wá taxi kẹ́ máa gbé wọn bọ̀ lọ hospital.
Hospital?
Bẹ́ẹ̀ ni sir.
O ṣe.
Alright.
Dókítà, ẹ dákun, ọmọ yóò máa gbọ́dọ̀ kú mọ́ mi lọ́wọ́.
Ha, Daddy, kò sí nǹkan tá a lè ṣe o. Ohun tí àwọn result test tá a bá ṣe tó bá jáde nìkan. Ah, in the meantime, Daddy, ẹ mọ̀ pọ́n ti pàdánù ẹ̀jẹ̀ tó pọ̀. A máa ní láti tètè replace ẹ̀ ní kíákíá.
Láti jẹrin èmi ò tiẹ̀ rí ìyípadà kankan.
Ah, Daddy, ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀ o. Ah, ìyàtọ̀ ti wà lára wọn. Bẹ́ẹ̀.
Ah, hello, Bímbọ́lá. Ẹ̀hẹ́n, mo ti gbọ́, o ṣe, màmá retí ẹ. Ẹ ṣeun, dókítà.
Ó dà sá.
Ẹ ṣe. Ó sú mi o, ó sú mi.
Bọ̀dá mi, ṣé ẹ lérò pé àìsàn tó ń ṣe Ìtùnú yìí kì í ṣọ̀rọ̀ hospital nìkan ṣo?
Ní ọ̀rọ̀ kí wọ́n á ní, ṣé bí àìsàn bá ń ṣe èèyàn, hospital náà ni wọ́n gbé e lọ. A sì gbé lọ sí hospital, a sì dákẹ́ àdúrà.
Ọ̀dà, kí wàá ní outcome nǹkan tí ẹ bá bọ̀?
Wọ́n tiẹ̀ tí wàá sọ báyìí wípé káwọn tó lè mọ bá ìtọ́jú ẹ̀ lọ, pé a láti lọ ṣe àwọn test kan oríṣi mẹ́rin ni. Nígbà tá a ṣírò rẹ̀, ó ń lọ bí ₦75,000. Kò sì sí kọ́bọ̀. Ìyẹn ni mo ṣe pè ẹ́.
Owó yẹn kọ́ ni problem. Máa transfer owó yẹn sí yín. Kó má dàgbé bóyá mi ò ní nǹkan kan ṣe. Ṣùgbọ́n bọ̀dá mi, èmi àti yín jọ máa débì kan lénìí lénìí ni, kò ní dọ̀là.
Ẹ kò burú. Ṣé nípa àtàìsàn yìí náà?
Òun náà ni.
Ẹ kò burú, kò síbi tó ní nǹkan lọ tí mi ò ṣe tán àti tẹ̀lé ẹ.
Ó ti parí, ẹ má wọrẹ, owó yẹn kékeré nìyẹn.
Ó ṣeun.
Mo sì ní gbogbo details yẹn sílẹ̀ ní ọwọ́. So.
Olùṣègùn, adúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o ti gbọ́ àdúrà wa lórí ọmọ yìí. A yìn ọ́ lógo torí pé gbogbo àìsàn náà pátá lẹ máa mú kúrò. Ògo ni forúkọ rẹ, Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká hallelujah sí Olúwa.
Hallelujah.
Ọba tó ń fi òkùnkùn tó ń sọ di ìmọ́lẹ̀, ẹ jẹ́ ká yìn ín lógo. Daddy, bí mo ti ń gba àdúrà, Olúwa fi ìran tó lágbára hàn mí sà. Olúwa sọ fún mi pé ọmọ yín yìí wọ́n ti lò ní sà. Bẹ́ẹ̀ni.
Pásítọ̀, lílò báwo?
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe mọ̀ pé mò ń sọ fún yín wípé ọ̀rọ̀ ọmọ yìí kì í ṣe ọ̀rọ̀ hospital, wípé ká tẹ̀sẹ̀ lébọ̀ ṣe ti wá rí báyìí.
Mo dáràn.
Sà, mi ò ní tàn yín jẹ sà. Ọmọbìnrin yìí, àfi ká gbàdúrà ìṣẹ́gun fún. A ó gbàdúrà ìṣẹ́gun fún kíkan kíkan, Olúwa yóò dẹ̀ ṣẹ́gun náà lórúkọ Olúwa.
Àmín, àmín.
Ṣùgbọ́n nǹkan wà tó ṣe pàtàkì nísìnyí. Ọmọkùnrin kan wà tó ti bá ní àjọṣepọ̀ láìpẹ́ láìpẹ́ yìí. Àfi kárí ọmọkùnrin náà sà.
Mo dáràn. Ń gbọ́, ń gbọ́, níbo lolóòṣà rẹ kiri dé tó fi sọ àjànù tá a mọ̀ báyìí?
Gbọ́tún, ṣé Olúmídé yẹn náà ni?
Ah, Olúmídé kò jẹ́ jóun. Ní Olúmídé tó ń ṣàánú mi, tó ń wá ń tọ́jú mi, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣáájú mi. Ah, kò jẹ́ jóun.
Bẹ́ẹ̀ ni Olúmídé ni.
Ẹ wo, ọwọ́ kì í pẹ́ ní sáà kéèké, ẹ jẹ́ ká tètè wá.
Ẹ ó yá, yá wà lọ.
Olúmídé, jáde já lọ.
Ǹlẹ́ o.
Kì í ṣàṣegbé lẹ̀ ń ṣe o. Orí máa fi ṣẹ́ ibi hàn mí, oníṣẹ́ ibi ìka èèyàn. Orí àtìlà ẹ wá wáyé o, ẹ̀wọ̀n oníṣẹ́ ibi ìka èèyàn. Kò sáṣegbé o lèmi mọ̀, ẹ ó jèrè.
Olúmídé.
Béèyàn bá ń ṣiṣẹ́ ibi tó jẹ́ṣẹ́ ibi ló bá mú tí ń ṣe.
Olúmídé.
Bó sì jẹ́ rere lèèyàn gbá mú tí ń ṣe. Onítọ̀hún bọ̀ wá gbẹ̀san, ó pẹ́ ni ó yá ni. Àbẹ́ orí bí ayé dojúrú dé o. Àwọn èèyàn ò dúró dolúwa mọ́.
Èṣù ni wọ́n máa ń sádi wọ́n ń kanjú. Orí bá fi ṣẹ́ ibi hàn mí, oníṣẹ́ ibi ìka èèyàn. Orí àti là ẹ wá wá mi.
Daddy, Switch off ní nọ́mbà wọn sọ.
Switch off.
Ẹ jẹ́ kí n dé.
Olúmídé ti dàlù.
Dàlù. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀, daddy?
Ó ti sá lọ.
Ah, daddy, kò possible. Bọ̀dọ̀ mi ò lè sáré, daddy.
Ibẹ̀ ni o jókòó sí.
Ah, ẹ̀gbọ́n.
Ẹ ká sùn.
Ẹ ká sùn, ẹ ká sùn, ẹ ká sùn.
Ilẹ̀ Olúmídé la bèrè.
Bọ̀dá Olúmídé.
Olúmídé kan náà.
Èmi ni bàbá Ìtùnú, ọ̀rẹ́ rẹ̀ obìnrin.
Oh, ẹ daddy àti Ìtùnú, ẹ rà sà. Ẹ rà sà.
Olúmídé dà?
Actually, boys quarter tó wà lẹ́yìn ẹ̀bẹ̀ làwọn ń gbé. So wọ́n sọ fún wa náà, later la padà gbọ́ wípé Bọ̀dá Olúmídé ti travel out.
Ó ṣe kí ni?
Àwọn ti kúrò Nàìjíríà, wọn ò sí around now.
Ẹdún ẹ ń sọ sí pé wọn ò gbẹ́lu ìmọ̀ pátá.
Bọ̀ ṣe ẹ̀dẹ̀ ṣọ́ọ̀pù kò sí problem.
Yéè!
Orí mi ẹlẹ́dàá mi o.
Yéè! Ọmọ pátá.
Pé n ó wàá fojú sunkún ọmọ yìí. Ah, orí mi ò ẹ́. Ó yá, ó yá, ó yá.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù kò sí problem.
How far, daddy? Báwo ni?
Olórí burúkú mà lọmọkùnrin yẹn, ó ti sá lọ.
Jesus. Ẹ̀mí ni kò dẹ̀ sẹ́yìn kankan tó mọ ibi tó lọ gangan.
A ní kò tiẹ̀ sí Nàìjíríà mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Daddy, Jesus. Even nọ́mbà wọn ò lọ mọ́ báyìí, switch off ló ń sọ.
Jesus. Daddy, àfi ká rí ọmọkùnrin yẹn o.
Ń ṣe tá a wá rí yìí, ẹ dákun, kí ni nǹkan míì tá a lè ṣe?
Kí ni next thing? Daddy, wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n.
Pásítọ̀! Pásítọ̀!
Ìtùnú.
Olúwa gbà, Olúwa ṣàánú, Olúwa. Ṣé àmúwá Ọlọ́run lèyí ni àbógun ayé ní ká pé abẹ́ nìkan bẹ́ lókùnkùn tó ń ta fàwọn sí gbangba ni àbírú kí lèyí o Ọlọ́run.
Yéè! Ó tèmi bàjẹ́. Oh my God. Ìtùnú mi bànújẹ́ o.
Irú kí lèyí o Ọlọ́run. Irú kí lèyí o Ọlọ́run. Ìdààmú fàyè ẹ̀dá ṣe lé bámbám. Irú kí lèyí o Ọlọ́run. Ilá àlàṣígbà ayé ẹ̀dá kan o. Irú kí lèyí o Ọlọ́run. Nígbà gbogbo fìtínà ni. Irú kí lèyí o Ọlọ́run.
Jesus Christ. Jesus Christ. Jesus Christ. Ah. Go down!
Àlàyé, ẹ farabalẹ̀ o, ẹ má gbọ̀n jù. Ṣẹlẹ̀ àwọn àtẹ̀wò yìí pàtó dúró síwájú yìí, ọmọlúwàbí ni wá. Ó ti yé sìn à ní báyìí ń jà, ẹ̀ lè ṣẹ̀ wá tí ẹ bá ti ń gbọ́rọ̀ sí wa lẹ́nu, bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yìí, bá fún sọ òótọ́ ọ̀rọ̀ fún táti parọ́ lásán àyè kú nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Fine, owó tí ẹ gbé wọlé lálẹ́ àná ni mo béèrè lọ́wọ́ ìbílẹ̀ gbé sí.
Owó? Èmi mi gbọ́ wọlé. Ọlọ́run gbọ́, mi ò gbọ́ wọlé, mi ò gbọ́ wọlé.
Hello, Mr. Jesus Christ, àbí kí ló ń pè lẹ́? Àgbàlagbà dẹni yìí. Ṣé báyìí lẹ bí àwọn ilé tó wà nílẹ̀?
Èmi.
Báyìí lẹ kàn ṣe máa fíl táwọn ilé bá ń parọ́.
Irọ́, mi gbọ́ wọlé.
Ẹ parọ́. Ẹ dúró, kí ló tẹ máa ṣe bí àwọn àgbàlagbà torí wọ́n ti dàrú, táyé wọ́n ti. Ẹ dúró, ok, ẹ lè apply sense kẹrẹ sòótọ́ for just once. Oh.
Ok, ó ti yé mi. Irú game tó fẹ́ bá wa play nìyẹn àbí? Màá jẹ́ kó yẹ pé player làwọn náà. Jẹ́ kí tíbí bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Daddy, daddy, daddy. Ah, daddy, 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 ẹ jọ̀ọ́. Ẹ má kọ́ pa sí mi, ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́.
Ee, níbo ni dáadé gbowó sí?
Ah, mímọ́, mímọ́, mímọ́ tó bọ́ sí.
Stand up. Yeah, you sure? Go inside.
Ẹ wo bí wọ́n ti wọlé yẹn, wọ́n á gbé jáde.
Sir. Owó.
Wọ́n wá nínú àbàjẹ́.
Owó. Ah.
Bastard.
Sir.
Papa kò lórí.
Owó.
Tèmi kọ́, owó cooperative ni.
Ẹ kú sá.
Owó tèmi kọ́.
Àbọ̀ owó tó wẹ̀ ní kọ́. Ẹ wọ́n bí bẹ́ẹ̀ ṣe wà ní pé ẹ̀kọ́ tẹ parọ́ fún wàrà sọ. Ẹgbẹ́ parọ́ máa ṣe kí ni? Ó máa jalè.
Ẹ kú kalẹ̀.
Ẹ rẹ sà, ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run á fi òfò rẹ̀ mí. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ sà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ṣe rí ọ̀rẹ́ yín tí wọ́n jẹ́ area commander, wọ́n ti mandate àwa lórí case wípé a láti wú gbòǹgbò ọ̀rọ̀ yìí dáadáa, and àwa náà fúnra ti bẹ̀rẹ̀ investigation lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Mo appreciate ẹ.
No, ẹ má worry, iṣẹ́ tiwa nìyẹn. And síbẹ̀síbẹ̀ náà, tí ẹ bá suspect anybody, ẹ̀yin kàn jẹ́ káwa mọ̀ so that a lè ran iṣẹ́ tiwa lọ́wọ́.
Ẹnì kan mo suspect, mi ò lọ́ta. Ọlọ́run gbọ́, mi ò lọ́ta. Ó ń kàn yà mí lẹ́nu ni ọmọ burúkú yìí dẹ̀ ni. Ọmọ burúkú yìí ni. Mo ti sọ pé mi ò gbowó wọlé.
Ẹ má yọra yín lẹ́nu jù sá, ẹ má worry. Àmọ́ ẹ máa fún wa ní contact àwọn tí wọ́n bá ń ṣe owó yẹn sá.
Ẹ̀mí ni bureau de change.
Yes.
Ọ́fíìsì wọn ni mo lọ direct. Mi ò kàn ṣẹ́ owó lọ́wọ́ just anybody ní street side. Ah, ọmọ ìlú dẹ́kun bá mi. Mo ti fi akísì èmi ọmọ akin. Mo ní mi ò kó wọlé, mi ò gbowó wọlé, mi ò gbowó wọlé. Wọ́n ti fẹ́ gbà. Àfi bọ́mọ ìṣe fi ojú ẹ̀ ló fi kó bá mi. Ó fojú sí ni. Ah!
Ọ̀dà, ẹ má worry sà, ṣe gbọ́, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ní jẹ́ ká rí irú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run bá.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́.
All right, sir.
Thank you, sir.
Yes, sir. Yes, sir. All right, sir.
Ẹ ṣé, sir.
Ṣé àmúwá Ọlọ́run lèyí ni? Àbọ̀gún ayé ní ká pè ó. Ṣé àmúwá Ọlọ́run lèyí ni o? Àbọ̀gún ayé ní ká pè ó. Abẹ́nìkan ń bẹ lókùnkùn tó ń ta fàóró sí gbangba ni, àbírú kí lèyí o, Ọlọ́run? Ṣé àmúwá Ọlọ́run lèyí ni? Àbógun ayé ní ká pè ó. Abẹ́ nìkan ń bẹ lókùnkùn tó ń ta fàóró sí gbangba ni, àbírú kí lèyí o, Ọlọ́run? Irú kí lèyí o, Ọlọ́run? Irú kí lèyí o, Ọlọ́run? Ìdààmú fàyè ẹ̀dá ṣe lé bámbám. Irú kí lèyí o, Ọlọ́run? Ilá àlàṣígbà ayé ẹ̀dá kan. Irú kí lèyí o, Ọlọ́run? Nígbà gbogbo fìtínà ni. Irú kí lèyí o, Ọlọ́run? Láìsí sinmi fìtínà ni. Irú kí lèyí o, Ọlọ́run? Gbogbo ẹ̀ ń lọ láì nítumọ̀, kí ló dé? Irú kí lèyí o, Ọlọ́run? Ṣọ́lọ́run ló ń ṣe yìí ní abẹ́yàn.
Daddy, sir. Ẹ káàárọ̀ sir.
Àbógun àìmọ̀dí kan mà ló ń jà
Ilẹ̀ tí mọ́ ni.
Ah, ilẹ̀ tí mọ́ jà rẹ̀. Ẹ pẹ̀lẹ́ sà. Àpẹẹrẹ sùn wọ́n daddy.
Oh.
Okay. Mo ní kí n sáré sọ fún yín, mo ti fẹ́ sáré lọ síbẹ̀ yẹn.
O ti fẹ́ máa lọ.
Bẹ́ẹ̀ni, ẹ gbàdúrà sí mi o, daddy.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín Jésù.
Wàá ṣoríire.
Àmín. Ẹ sà.
Wàá débẹ̀. Wàá ṣoríire.
Àmín sà. Àmín.
Wàá ṣoríire.
Àmín Jésù.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Ah, àmín, àmín.
Wàá bójú rẹ Ọlọ́run pàdé.
Àmín Jésù.
Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀.
Ah, àmín o.
Wàá sì ṣoríire.
Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Fire.
Pẹ̀lẹ́, máa lọ, máa lọ pẹ̀lú àlàáfíà Kristi.
Okay, sir. Ẹ ṣé sir. Kẹ́ take care ara yín sir, ṣé gbọ́. All right, sir.
Pẹ̀lẹ́.
Màá pè yín sir.
Ok. Ah, mo pẹ̀lẹ́ tí mọ́. Ah, ilẹ̀ yá.
Officer.
Yes, sir.
I think there is more to this picture because n tó fi lè mú kí àwọn méjèèjì kí wọ́n ya irú picture yìí, definitely there is cordial relationship between the two of them.
I think so as well.
Well, tí èmi wá ń padà rò ní wípé maybe we bring this particular girl in for questioning. Yes.
But ṣé o rò pé àwọn parent ẹ máa agree ṣá?
You are very, very correct. But there are so many ways to handle this type of case.
Okay.
Yes.
Okay.
All right. A ní láti mọ relationship tó wà láàárín òun àti Johnny. Ẹ̀hẹ́n, but ìyẹn ò le. Ìwọ kàn sáré bá mi get file case bọ̀bọ́ yẹn.
Okay,
tó ọ̀gá ti ń béèrè lọ́wọ́ mi nípa yẹn.
All right, sir.
All right.
You may have your seats.
Thank you, ma.
So, you are
Babajide Adebola, ma.
Okay. Okay. But before we give you the employment letter, O máa ní láti wá pẹ̀lú guarantor ẹ̀.
Okay, ma. Oh, kò sí problem, ma. Ọjọ́ wo ni kí n máa wá?
Ní bíbá ẹ̀, ó sọ wípé daddy ẹ̀ ní guarantor ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Good. So, o máa ní láti mú wọn wá as soon as possible. Okay.
No problem. Thank you very much.
So, I might expect it.
No problem, ma.
All right.
Yes, ma.
Bismillahirrahmanirrahim. Wa man yamsi qala saratin sharam yarahu man amila soliha falinafsihi famali asaha falaiha summa ila rabbikum turja'un.
Allahumma lilafi alumikirimu. Allahumma jita walibana. Min kulli amuhirimu. Atamatiya ní àjàláìlú.
Ẹ káàbọ̀ sà. Ẹ sà, mo really appreciate ipa tẹ́ ń kó lórí ayé mi gan, tó yàtọ̀ sí ti àwọn akẹgbẹ́ mi tó kù. Ìdí nìyí tí mo fi wò pé kí n kàn gbé token yìí wá, kí wọ́n á fi dá sí ìlọsíwájú orí òkè. ₦1 million ló wà ń bẹ̀.
Gé.
Ok sir, ó ti yé mi sir. Mo wò ó pé bóyá ó kéré, ṣé kí n kúkú.
Kì í ṣe owó tí mo lè gbà lọ́wọ́ rẹ rárá. Máa gbé kan rẹ lọ, máa gbé lọ, máa gbé lọ. Mẹ́ta sí àlìjẹ ìbábà mínkù lí àmúrí àjàdínà àlìyáìbà aláhùmà. Máa lọ, máa lọ.
Ṣé ń bínú sí mi ni sà?
Máa lọ, máa lọ, máa lọ. Gbogbo nǹkan tó bá kù lórí rẹ ń wọ́n mọ̀ sí, máa lọ.
Ya lahura mọ́nà ikú wàlẹ́yà mọ́ sọ́ọ̀lì àlìlà káfa aláìka. Àjùrà àlìláì.
Subhana rabbika rabbil izzati wa ma
Mọ̀sọ́lìnù àjàre fàlàhùmọ́ àmọ́ fàjàrìkà.
Alhamdulillahi rabbil alamin.
Adalika.
Jóná, Jóná.
Ẹ̀mí kan tó ṣẹlẹ̀, orúkọ mi kì í ṣe Jonah, Johnny lórúkọ mi.
Johnny, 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 Johnny just come náà ni Johnny, Johnny, Johnny just come. Ẹ̀yin tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin sórí bọ̀ tí ń lọ ni bàbá wa pè mí pé ẹ̀yin o, ẹ̀yin bọ̀ tí ń lọ wọn ni làwọn orúmọ rẹ̀ ní kọ sí àwọn pé ẹ̀yin kí àwọn má jọ gbé owó ń lọ pé káwọn ó gbà lọ rẹ̀.
Ẹ kàn gbà lọ́wọ́ mi. Ok, kò sí wàhálà.
Bó ti jẹ́ nù.
Kò sí wàhálà.
Má gbé, má gbé, má gbé, má gbé. Ẹsẹ̀ òun ti di táyà, kò sí gbé, kò sí gbé mọ́. Má gbé, ọ̀gbọ́dọ̀ gbé. Ẹ̀yin wo bí ẹ̀yin sórí ọ̀gbọ́dọ̀ padà síbẹ̀. Èèwọ̀ ni. Ayé dọjà ó dàjọ́ náà méje ni gbogbo ohun bí ayé tí mo kà fún ọ, irun bí ayé méje ni. Bọ́ọ̀ bá ti lè gbẹ́sẹ̀ òun pé méje, nǹkan tí ọ̀dà ọ̀sẹ̀lẹ̀ ọ̀gbọ́dọ̀ padà síbẹ̀. Èèwọ̀ ni. Tó bá ń wá arọ wá ìbojú ẹ̀yìn, omi ò wà ní sàn kómi ó tún padà ẹ̀yìn, kò ṣeé ṣe. Èèwọ̀ ni, ò gbọ́dọ̀ padà. Bọ́ọ̀ bá padà, nǹkan ṣe, nǹkan ṣe. Èmi mo lè gbà lọ́rẹ̀ tí mo lè gbé fún bàbá.
Ẹ ok, kò sọ ẹ gbà.
Èèwọ̀ bẹ́ẹ̀ kọ́, n ò lè gbà bẹ́ẹ̀. Lódì lódì ni, lódì lódì ni, lódì lódì, lódì lódì, lódì lódì. Ìbá girigiri wo, ìbá girigiri wo, ìbá rògbòdú tó pọ̀ gbé ọ̀rọ̀ ẹ̀ wáyé, ìbá alẹ́ bí oṣù, ọmọ ọ̀ta, omi ọ̀ta, alẹ́ bí oṣù, alẹ́ bí oṣù, awo lọ́jọ́, awo lólùpẹ̀nà. Lódì lódì ni, lódì lódì ni. Ẹ mo sẹ́ lè gbà lọ́ọ̀rẹ́ báyìí, yóò dà fún ọ sóríire.
Kò sí wàhálà.
Ọmọ wa lọ, wọn gùn lé ayọ̀ o, kò sí nǹkan tó ṣe ọ́.
Ẹ bá mi kí wọn.
Àwọn ọmọ ló sìn ọ, àwọn tó la yóò sìn ọ, ẹyin mu ayọ̀ lọ́gùnlẹ̀, kò sí nǹkan tó ṣe ọ́. Nǹkan kan ní sí ọ. Chai! Mo mí ìjẹ náà. Mọ̀jà igun náà o! Mọ̀jà igun o!
Eré mi sì wú. Kí ni ṣe mí? Yẹ ah, Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi o, ẹ̀yin mo wò náà pé ẹ̀yin eré mi wú, eré mi wú, eré mi wú, eré mi wú ni Olúwa mi.
Kò mọ́ o.
Olúwa mi o.
Kí ló dé tó fẹ́ ṣègbésí ayé rẹ bíi ti Gíásì ọmọ Èlíṣà?
Ah, Olúwa mi o.
Owó náà lọ gba. Bẹ̀rẹ̀ kó gbé.
Kíní mo gbé.
Ojúlẹ̀ ojúlẹ̀. O ti gbaná.
Kíní mo gbé, mo gbé.
Gbé. Ìpínyà ti wà láàrin èmi rẹ.
Ẹ mọ̀ yòrí bẹ́ẹ̀, Olúwa mi.
Ọmọ lọ rèé sọ̀hún. Kò mọ́.
Olúwa mi.
Owó tó gbà wọn. Ẹni tó lọ rèé gbà lọ́wọ́ ẹ̀. Ó ti ń kànkùn ọ̀run bọ̀. Ó ti tásìkò fún láti gbó bí ajá. Ìdínú tí wọn fi gbà lọ́wọ́ ẹ̀. Àwọn àlùjọ̀nù ti kì mí lọ. Wọ́n ti ní wọn gbọ́dọ̀ gbà á. Ọwọ́ rẹ ló sì wà.
Ẹ̀yin Olúwa mi, ṣé rí owó yìí? Ṣé mo wò pé ẹ̀yin irú owó yìí o, ká má pọ̀ sí irú ọmọkùnrin lọ́rùn, ká má ṣàìgbà. Olúwa mi, ẹgbà lọ́ọ̀ mi.
Ìwọ náà ló ní.
Ẹ̀yin ẹgbà lọ́ọ̀ mi, ẹgbà lọ́ọ̀ mi, Olúwa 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 mi. Olúwa mi.
Okay. There is no problem about that. Màá bẹ̀ sọ̀rọ̀ later, mo ní àwọn àlejò kan bí báyìí. All right, bye. Good morning. Good morning, sir.
Good morning.
Ṣé dádì ẹ̀ Mr. Ìṣọ̀lá Adébọ́lá tí mo ní kó mú wá? Àwọn rèé.
Ọmọ mi ni.
Ẹ̀yin gangan lẹ́bi.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi ni.
Jídé, àti ríṣẹ́ ẹ níbí báyìí, ó likely kò le gan-an.
Ah, mọ́mí, kí ló dé mà?
Sir, ǹjẹ́ tí ẹ mójú mi yìí rárá?
Èmi náà ń wò ó bẹ́ẹ̀, ṣùgbọ́n kò clear sí memory mi tán pátápátá.
Ẹ̀yin kọ́ ni Mr. Ìṣọ̀lá Adébọ́lá of.
Ah! Já lọlé.
Ẹ mọ̀ wọn.
Jẹ́ ká lọ sí ilé.
Àwọn èèyàn ò dúró dolúwa mọ́, èṣù ni wọ́n máa ń
Ah, daddy.
Àti ríṣẹ́ ẹ̀ ń bí yìí.
sìn.
Ah, ó doubtful.
Orí bá fi ṣe
Mọ́mí, ìjọ tó lọ, ẹ̀yin mọ̀ ṣe lọ́fà.
ẹja
Àmọ́ mi ẹ̀ lè jọ èdè tó lọ.
Ní ìṣó ń lé.
àṣìṣe àná àwọn kan ló ń ṣàkóbá fàyè wọn lọ́jọ́ èní tó ń fanira.
Ah.
Ohun èèyàn bá gbìn ló máa ká, èèyàn ti takùn bọ́lẹ̀, ó yá máa retí èso ni o. Àjàrà tí bàbá jẹ́ o.
Yeah. Ah.
Oh!
Okay, someone. Ẹ káàsán, sir.
Báwo ni, my dear?
Fine, sir.
Ẹ pẹ̀lẹ́. Báwo ni nǹkan?
Adúpẹ́, sir.
Báwo ni school?
Fine, sir.
Ṣé kò sí problem?
Not at all.
Actually, mo ń lọ síbì kan ni. But bí n pé mo ní nǹkan kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni mo ṣe ní kí n sáré yà kí n bẹ́ẹ̀ sọ bóyá ó lè work.
Ṣé kò sí sí?
No, kò sí problem o. Jọ, tó bá kúrò ní bíbáyìí, ibo ló ń lọ?
Mo ń lọ sílé ni, sir.
Ilé?
Bẹ́ẹ̀ni.
Oh, nice one, ó tiẹ̀ dá. Ẹ jọ, mo fẹ́ fi nǹkan kan rán ẹ sí daddy nílé ni o. But nǹkan yẹn, ọ́fíìsì ló wà. So màá ní láti tẹ̀lé mi dé ọ́fíìsì. But mi ìmọ̀ bóyá ẹ ti ṣe tán àbí bóyá màá ní láti padà wá ni.
A ti round up, a ti ṣètò, a fẹ́ máa lọlé náà ni.
Ẹ ó dá ń gbà yẹn, ó dá. Ẹ ok, wàá wọlé sínú mọ́tò ń gbà yẹn.
Alright.
Sister, thank you very much. God bless you. Ẹ ṣé.
All right, then wọ́n máa ríra ní kó take care.
No, màá wọ́n bí.
All right.
O ṣé.
All right, sir.
Ẹ wàá kàn gbà lọ́fíìsì, wàá lè bá mi fún wọn lé.
Okay, sir.
All right. Báwo ni school, ṣé kò sáà sí problem?
Ah, kò sí, sir.
Ọlọ́run ṣeun.
Olúwa
Ọlọ́run.
Yeah. Babe.
Yeah?
Kí ni nǹkan tó wà important tó lè fẹ́ rí mi fún?
So tí o bá sí nǹkan tó wà important mo fẹ́ rí ẹ fún, ò ní jẹ́ ká ríra nìyẹn.
Má bínú, má bínú, má bínú. Ó yẹ kó mọ̀ náà. Iṣẹ́ lọ́tún, iṣẹ́ lósì. Torí tiẹ̀ náà dẹ̀ ni o mọ̀. Ẹ̀ náà.
Okay. Yes, nǹkan tó ti wà important ni mo wá rí ẹ fún. Actually, dad mi wọ́n gbé owó kan wá sílẹ̀ and it's ₦10 million ni.
Wait. Daddy ẹ̀ wọ́n gbowó wá sílé?
Yeah.
O sure?
Of course.
Wait. Kí ni daddy ń fi cash tó tó yẹn ṣe nínú ilé?
Olóṣèlú ni bàbá mi náà, and wọ́n fẹ́ gbówó yẹn lọ sí Ward 16 ní ọjọ́ Sunday. Mo fẹ́ kí wà àtàwọn guys ẹ̀ kẹ́ wá sílé wa, kẹ́ wá pick owó yẹn up, because ìgbàgbọ́ tèmi ni pé owó olóṣèlú, owó gbogbo wa náà ni.
Orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé. Nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn. Orí pé iṣẹ́ tó mú wá ìdá. Irú àwọn iṣẹ́ tí mo fẹ́ kó máa mú wá ni. Ó ti yẹ.
But má jẹ́ kó dàbí tiwa àtàwọn guys ẹ̀ ṣe fún mi last time.
Oh, no, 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 no.
I won't take that this time around.
No, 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 kò lè rí bẹ́ẹ̀.
Yeah?
Direct lélẹ̀ láàárín mi àti ẹ̀, ó ti yẹ.
Okay.
Má ṣe normal. Ó ti yẹ ga ọmọ ó kàn dùn ṣá Ọlọ́run.
Ah, of course, all the time. Oh, miss me ni.
Ọmọ ó kàn lọ dùn, ó kàn dùn látòkè wálẹ̀ lásán. Kí ló ṣẹlẹ̀?
O ti miss me.
Gan ni o. Ẹ wẹ owó mi náà ní ṣá. Ọlọ́run. Ẹ mú nǹkan, mú nǹkan, mú nǹkan.
Oyin,
Yes, sir.
ó dẹ̀ ṣúọ̀ gbogbo nǹkan tó ń sọ jáde lẹ́nu yìí?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ but sọ reason fún mi tó fi hu ìwà tó hu yìí. Kí ni nǹkan tó fà tó fi ṣe bẹ́ẹ̀?
Sir, mi mọ̀ mọ̀ iṣẹ́ èṣù ni, kò yé mi lọ. Àmọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sir, mi ò fẹ́ ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò fẹ́ ṣẹ̀wọ̀n, sir.
Ó fẹ́ lọ sẹ́wọ̀n?
Bẹ́ẹ̀ni, sir.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ní láti help ara ẹnìyẹn, okay?
Ẹ sir, anything tẹ́ bá ti ní pé kí n ṣe ni mo máa ṣe. Anything, whatever.
Are you sure?
Yes, sir.
Nǹkan tí a bá sọ wípé kò ṣe fún wa, ready láti ṣe?
Bẹ́ẹ̀ni, sir.
No problem. Officer,
Sir, yes, sir.
ìwọ dúró pẹ̀lú ẹ̀. I will see you very soon.
Ẹ jọ̀ọ́ sir.
See, o ní láti ràn ẹ́ lọ́wọ́ gidi gan tó bá fẹ́ ṣẹ̀wọ̀n, okay?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Relax your mind.
Wàá mi fẹ́ máa lẹ́ omi mi ìfẹ́ òkùnkùn tó wọlé sàkà ojú ojú mọ́mọ́ ó ti yẹ sí.
Òfẹ́ tó máa tọ́nà sí. Ṣùgbọ́n kẹ́ tó kó ṣòṣì.
Yeah, my brother.
Kẹ́ tó ṣòṣì yín, ẹ fẹ́ mi lówó tèmi.
Ẹ wà pa o.
Àlàyé eré ló ń ṣe, eré ló ń ṣe àjùmọ̀ club pa ọmọ tí ò sọ ń kọ́nà àwọn tí wọlé o.
Ẹ jọ, irú ọtí wo lẹ ní ilẹ̀ báyìí o? Ẹ wà pa o, ṣáájú wa.
Wọ́n wá ṣe bá wà lẹ́nà lájọ sọ.
Ẹ jọ, irú ọtí wo lẹ ní ìgbà?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Gbogbo wèrè tí wọ́n fẹ́ ṣe kò kàn mí. Owó tó wà lẹ́yìn kakọ̀. Mi ò ráyè wèrè àwọn ọmọ wèrè.
Àlàyé farabalẹ̀ ẹ ẹ ẹ ẹ sórí o ọkọ̀ ti balẹ̀ ó ti sọ̀ fóun.
Owó ẹ̀ wow dé bọ́lọ̀ alẹ́ ti dùn ó ti yẹ.
Á ti sọ̀ fóun.
You are under arrest. Stand up. Come on. If you mess up, màá fìbọn fọ́ orí yín dànù. Tẹ bá ṣe pálapàla mẹ́, màá fìbọn fọ́ orí yín dànù. Now, ó yá, move ní kankan.
Bọ̀ ọ̀nkú ẹ wọlé lẹ́kọ̀ọ́ kí.
Will you keep quiet? Ẹ tẹ̀lé ẹ, my friend. Move.
Bọ̀ bẹ̀rẹ̀ wọlé lẹ́kọ̀ọ́ kí wọlé lẹ́kọ̀ọ́ náà.
Hey! Ọ̀gbẹ́ni, ó yá, tẹ̀lé.
Kò sáṣegbé o lèmi mọ̀, ẹ ó jèrè ẹ̀ bóyá. Béèyàn bá ń ṣiṣẹ́ ibi tó jẹ́ṣẹ́ ibi ló gbámú tí ń ṣe. Bó sì jẹ́ rere lèèyàn gbámú tí ń ṣe. Onítọ̀hún bọ̀ wá gbẹ̀san, ó pẹ́ ni ó yá ni. Àbẹ́ òrí bí ayédojúrú dé o, àwọn èèyàn ò dúró dolúwa mọ́. Èṣù ni wọ́n máa ń sádi wọ́n ń kánjú.
Ẹ jọ̀ọ́, mi mọ̀ yín o.
Orí máa fi ṣẹ́ ibi náà mi, oníṣẹ́ ibi
From State Security Service.
Kí ló ṣẹlẹ̀?
káyé.
Kí ni mo lè ṣe fún yín?
You are under arrest.
Arrest? Yes. For what?
Fún àwọn ìwà pálapàla tí ẹ ń hù, pàápàá a rí pé iṣẹ́ ọwọ́ yín ò mọ́ rárá.
Iṣẹ́ ọwọ́ mi ò mọ̀.
Iṣẹ́ ọwọ́ yín ò mọ́.
Èmi, iṣẹ́ ni mo ń ṣe tí o mọ̀? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin ọlọ́pàá. So ẹ gbọ́dọ̀ rí pé èèyàn kankan tiẹ̀ wà ọkàn rọ́wọ́ mú lọ sẹ́nu nílùú yìí, àfi kẹ́ bẹ̀rẹ̀ sí ní disturb ayé wọn. Wọ́n ń ṣiṣẹ́ tí o mọ̀, wọ́n ń ṣiṣẹ́ tí o mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ bá ìbọn lọ́wọ́ mi ni àbí ògùn olóró lẹ sáà sínú ilé mi lẹ bá ní? So kí ni ìtumọ̀ pé mo ń ṣiṣẹ́ tí o mọ̀?
Mister, do you know what means Ìtùnú?
Ìtùnú.
Yeah.
Èmi mọ̀ ìtùnú tí ẹ̀yin sọ, but tó bá jẹ́ pé nípa ìtùnú, mo mọ àwọn ìtùnú tó pọ̀. Mo mọ̀ ìtùnú ní Lẹ́kì, mo mọ̀ lájà, mo mọ̀ ní Agége, mo mọ̀ ní Ṣàngó, mo mọ̀ ní Ìbàdàn, mo mọ̀ ní Ṣàgámù, mo mọ̀ l'Abẹ́òkúta, mo mọ̀ káàkiri káàkiri. Mo mọ̀ l'Agége.
Kí là ń bá wá Mr. Man. Mr. Man. Ẹ yá, move.
You are under arrest.
Move.
Ẹ mo ti gbọ́.
Mr. Man, move No, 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 no.
Mo ti gbọ́. Ẹ ṣe ká gbé mọ́tò.
Mọ́tò wà ń ta.
But nígbà tí a bá padà dé station yẹn tẹ́.
You don't have anything to say. Whatever you say here will be used against you in the court of law.
Mr. Man, move it.
Ẹ ní sùúrù.
Move it.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi, ọ̀rọ̀ ara mi ò yé mi mọ́.
Daddy, ọ̀run ti gbàdúrà fún yín.
Ọ̀run ò gbàdúrà fún mi. Ọ̀run bá gbàdúrà fún mi ni ìṣòro mi ò ní máa pọ̀ sí báyìí.
Ẹ daddy, ṣe rí ilé ayé tá a wà yìí, mo fẹ́ kí ẹ mọ̀ pé ayé ogun ni. Ẹni tó jagun tó ṣẹ́gun ló máa jókòó pẹ̀lú òun ní paradíṣe. Ogun ni, lẹ́yìn ogun ìgbéga ló kàn.
Ṣùgbọ́n àní ìgbógun yẹn ti wá pọ̀jù, ó fẹ́ borí ẹ̀mí mi.
Ok. Ẹ daddy, mo lè sọ pé mo kíyèsí àwọn kan nígbà tí mo ń gbàdúrà. Bóyá ó sì ní àwọn àṣírí kọ̀ọ̀kan kan, ẹ̀ṣẹ̀ kan tí ẹ ò tí ì jẹ́wọ́ fún Ọlọ́run.
Nìkẹ́, kò sí nǹkan kan.
Nǹkan tí mo fún yín gbà yẹn tí mo ní kẹ́ ẹ lo nǹkan, mo ní kẹ́ ẹ fi sígbèrè pé n tẹ́ bá rí kẹ́ wá sọ fún mi, mi ò rí kẹ́ ẹ fún mi lábọ̀.
Mo kúkú lò ó, mo sì lálàá kan báyìí, ṣùgbọ́n kò ṣe pàtàkì ní ò jẹ́ wọ́n á sọ fún yín. Mo kàn ń kọjá lọ, mo sì rí ọmọbìnrin kan tó ń sunkún. Kò sì jọ ọmọ tí mo mọ̀ rí rárá, èmi kàn bẹ́gbẹ́ ẹ̀ kọjá ni. Ó tàn.
Ẹ̀ṣẹ́ yìí ò mọ̀ wípé Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ni. Ó máa ń fi àlá pòwe fún wa láti sọ ohun ìkọ̀kọ̀ àti àṣírí fún wa ni. Nǹkan tẹ́ ẹ lẹ́ẹ̀rí yẹn tẹ́ ẹ ní bóyá ẹ̀kan ṣáà kan lálàá yẹn kì í ṣàlá lásán. Ọlọ́run fi àṣírí kan hàn yín. Ó dá ń sìn, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ̀yin sọ pé ẹ rí ọmọbìnrin kan ó ń sunkún. Ọmọ tí yín lọ, ó wáṣẹ́ lọ. Ọmọbìnrin kan dẹ̀ ṣe àtakò ẹ̀. Ṣé ẹ ò kíyèsí pé ọ̀rọ̀ yẹn ń jọra wọn? Ó jọra wọn. Ọmọbìnrin tẹ́lẹ̀ rí ní ọ́fíìsì tí ẹ ní òun ni ò jẹ́ kí wọ́n fún ọmọ yín níṣẹ́ yẹn, kí ni nǹkan tó ti pa yín pọ̀ nígbà kan rí?
Ah, pastor. Ah, can of worms. Ìgbà ìmọ̀ ni tó yọ ṣẹlẹ̀ láàrin wa. Ó sì jẹ́ ohun ìtìjú. Àfi kí Ọlọ́run ó dáríjì mí.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, help me, sir.
Kí n help ẹ? Ah, you want me to help you?
Yes, sir.
Kí n fún ẹ ní mark tó deserve so that you can pass.
No, not that, sir. I just want you to help me go through the script again. Kò possible kí n fail course yín. Test tí mo ṣe, scores mi wà okay nínú wọn.
My friend, nǹkan tó score lórí tán lẹ̀ sójú board yẹn.
Sir, course yìí ló ń dá mi dúró for the past 2 years. It then means pé school máa advise me to withdraw. And I don't want that, sir. Ẹ jọ̀ọ́.
Is it proper for me to give you grade that you don't deserve? The arm and the knife are in your hands. Hmm? Tó bá fẹ́ kí n help ẹ, you know what to do now. Ah.
Sir, ẹ jọ̀ọ́, ẹ má padà síbẹ̀ yẹn mọ́, ẹ jọ̀ọ́. Please, sir.
Kí n má padà síbẹ̀ yẹn mọ́. So I should just give you the mark that you don't deserve?
No, I just want you to be fair. Ẹ jọ̀ọ́, I don't even mind. I'm willing to give you cash.
Let me tell you one thing. You see, if you are ready, let me know. Hmm? I will text the address of the hotel tó ti máa wá bá mi. Sí ẹ.
Sir.
Meanwhile, Leave my office, please. I want to attend to serious-minded people.
Alágbára ayé ẹ̀ ṣọ́ra o, má lágbára lọ́nà tí ò wọ̀, torí ẹ̀san ń bẹ́sẹ̀ ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́, jọ ń torí Ọlọ́run, bá mi help ọmọdé yìí náà.
Ọmọdé wo? This stupid girl. Ǹjẹ́ o mọ nǹkan tí ọmọ yìí ṣe? Àní ó wọ́n fà mí ní owó èmi, ọmọ yìí ó wọ́n fà mí lówó èmi owó.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
Hey, shut up. In fact, leave my office.
Ìṣọ̀lá, ah, má ṣe bó ṣe tó. Jọ ń torí Ọlọ́run, jẹ́ kí ọmọdé yìí kó jẹ àǹfààní mi látàrí. Ọmọ dáadáa dẹni bó ṣe ń wo yẹn o.
Ọlá ẹ̀ ló jẹ o. Ọlá ẹ̀ ló jẹ. Otherwise.
Òṣèmọdé ìwọ náà kúnlẹ̀ kó bẹ́ẹ̀.
Ẹ ṣé sà, ẹ ṣé gan ni sà, thank you sir.
Ó ṣé, mo dúpẹ́ gan rẹ̀. Ó ṣé, thank you very much.
Lẹ́jà rẹ̀ ọ̀rẹ́ mi.
Pásítọ̀ ti jẹ́ kó yé mi wípé àwọn ìwà tí mo ti hù nígbà yẹn ń ló fa oríṣiríṣi àjálù bá mi tí mo fi kó bá ìdílé mi.
Jídé, ṣé ibi tí dáàdì sọ story yẹn dé fún yín nìyẹn?
Ma. Bẹ́ẹ̀ ni ma. Ah.
Ẹni tó ṣú gbàgbé, àmọ́ ẹni tó kó ò lè gbàgbé láíláí.
Advice mi fún ẹ, kí máa máa bá yọ jẹ́ lọ gbà fún.
What?
Yeah. Within 5 minutes, ẹ ti, yes, then life goes on.
Sori, mi ò róhùn bá wí tó ní kó lọ gbà fún wọn torí pọ́kùnrin lòun. Ó mọ̀ pé kò lè mọ, kò lè understand bí àwa ṣe ń feel. Ah, but Mr. Ìṣọ̀lá, Mr. Ìṣọ̀lá, ah, wo, ìwọ ni mo rí kí o kú rọ́jú, torí pé tó bá jẹ́ èmi ni, ah, mi ò ní dúró kí school lé mi dànù, máa ti withdraw tipẹ́.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, èmi ò lẹ́mìí gbogbo wàhálà yìí, màá máa lọ gbéra mílẹ̀ fún bàbá arúgbó kan. Èmi màá ti withdraw tipẹ́. Ó kú rọ́jú.
Hey, ìwọ Ọlọ́run, ṣé kò ń ṣe ibi tọ́rọ̀ mi máa padà já sí lélẹ̀?
Ọlọ́run ò ní jẹ́ mi ìgbàdúrà ẹ o.
The school might advise me to withdraw.
Ah! I don't want that for you. Take it easy. Eh?
Ah!
Ọlọ́run ò ní jẹ́.
Hey.
Ìgbà ìmọ̀ ni, ṣùgbọ́n ní ìsinsìnyí mo ti fìgbésí ayé mi fún Jésù.
Of course, ìgbà ìmọ̀ ni. Èmi mọ̀ pé ìgbà ìmọ̀ ni. Àmọ́ ṣé ẹ̀yin mọ iye èèyàn tí ìgbà ìmọ̀ yìí tó ti ba ayé ẹ̀ jẹ́? Àwọn ọmọ ọlọ́mọ táwọn òbí wọn sanwó iléèwé wọn, tí wọ́n tún fojú sẹ́kọ̀ọ́ wọn, tí wọ́n dẹ̀ ń pass. Ṣùgbọ́n nítorí ìfẹ́kùfẹ́ ìfẹ́ ara tẹ̀yìn ní, ẹ ti fi ba ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Ah ah, àìmọye èèyàn náà ní nírú àǹfààní tèmi ní yìí náà.
Jọ̀ọ́ torí Ọlọ́run mà, gbogbo ìwà tí daddy wí mà, ó ti mú wa pàdánù nǹkan tó pọ̀ gan-an nínú family wa. Ó pọ̀ jù, both spiritually, financially, in all ramifications. Ẹ jọ̀ọ́, ẹ kàn ṣàánú wa, ẹ kàn ṣàánú fún wa torí Ọlọ́run. Mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ káwa náà ráàánú gbà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
To err is human. To forgive is divine. Sórí ní ọjọ́ tẹ wá last yẹn, ó kàn wù mí kó fi etí ẹ gbọ́ sítórì yìí ni. Nítorí tí wọn náà bá dé ibi gíga, o ò ní hùwà bíi tàwọn daddy. As a matter of fact, ìjọ yẹn gangan lèmi ti fẹ́ fún ẹ níṣẹ́. Oh yes, àwọn lọ ní ó yálé ó yálé. Congratulations. You have a job here.
Ẹ ṣé bá.
Mo dúpẹ́.
Irọ́ irọ́ sá, ẹ má kúnlẹ̀ fún mi.
Á dáa fún yín mà, ẹ máa rí ṣe sí, ẹ máa lọ síwájú sí, àwọn ọmọ yín náà máa ráàánú gbà. Ah, thank you so much.
Má ṣeun.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Olúwa dá mi láre, ọmọ ogun gbẹ̀ni o, Àkànní.
Ló tún gbé tuntun dé, ọmọ ogun gbẹ̀ni òun ló ṣàgbékalẹ̀ sinimá Àjàrà. Dáre ló ṣàgbékalẹ̀ Àjàrà ká fi kọ́gbọ́n. Ẹ wo sinimá Àjàrà yìí o, kẹ́ wàá gbé kalẹ̀ iṣẹ́ ọpọlọ. Kò lè ṣe kó má ṣe rí bẹ́ẹ̀, ilé ló ti bá ló bọ́ ọgbọ́n pẹ̀lú òye, ló bóye pẹ̀lú mọ́ o. Àwòkọ́ṣe kọ́ tí ò bá ya kíkanjú, ọlọ́pọlọ pípé, ta ló wá fẹ́ fi tiẹ̀ jọ? Ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tẹ ẹ̀yà bá ti bí ẹ̀yà lájọ, ọmọ tẹ ẹ̀yà bá ti bí o, ṣe bí ẹ̀yà náà lájọ. Bọ́mọ òjọ ṣòkòtò àjọ kìjìgbá ẹni bí ní lájọ. Ìbí ló ń roni, ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde, a ní ìbí ló ń roni. Dáre Ògúngbè, Àkànní Ògúngbè, Dáre, ìwọ náà kọ́, Elédùmarè ọba ni. A máa gbà fún ẹ o, a máa gbà fún ẹ. Olúwa a máa gbà fún ẹ. A máa gbà fún ẹ o, Dáre, a máa gbà fún ẹ. Olúwa a máa gbà fún ẹ. Gbogbo igi télégèdè bá fọwọ́ bà, dídùn ló ń dún. Olúwa a máa gbà fún ẹ. Dáre Àkànní Ògúngbè, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Olúwa a máa gbà fún ẹ. A máa ràn ẹ́ ṣe o, a máa ràn ẹ́ ṣe. Olúwa